Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, tẹ́ bá ti ń wá nǹkan tẹ́ ń wá, tẹ́ bá ti rí báyẹn sojú nù nìyẹn.
Àbí tí èmi ló
Jọ gbọ́wọ́ òṣì kúrò jàre wá síta ni. Mo sọ fún ẹ dẹ̀yìn lẹ́yìn mi o. Ó dẹ̀yìn lẹ́yìn mi o ń sọ fún mi.
TJ, ọmọ gẹ́gẹ́ tí mo sọ fún ẹ kọ́ ni. Ẹ tó kú fún ni.
Bísí wá ń bí
Ọmọkùnrin ta yìí ni.
Wá ọ̀gá Adé, kí ló ṣẹlẹ̀? Má bọ̀ jọ, kí ló ń ṣí ẹ? Má bọ̀.
Fọmọlẹ́gbẹ̀ẹ́ mi, kí ló fà ẹ́ fún ẹ náà? Ìwà fọmọlẹ́gbẹ̀ẹ́ mi, kí ló fà ẹ́ náà?
Àkùkọ Jákòrí ẹ bọ̀.
Èmi ni ẹ. Kí ló ṣe ẹ? Èmi àti ẹ. Ìyá ẹ. Àkùkọ. Kó tó bá aṣọ màá bú ẹ.
Ọ̀gá rọra, kí ló ń ṣí ẹ? Àkùkọ. Ṣé wá ọ̀gá rọra.
Àwọn tó kù dà, àwọn tẹ̀mí ìdààmú wà, ẹ jẹ́ mi wá múlẹ̀ wà.
Ẹ̀yin ọmọkùnrin, wàhálà ti ṣẹlẹ̀. Wọ́n ti nà àkùkọ fọ́lọ́.
Ṣé ẹ mọ̀ mí gan? Ẹ àwọn ìdààmú náà wà.
Ẹ ṣé gan-an, àǹtí.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun. Ẹ má worry, ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ ṣé gan.
Uncle, Taibat lorúkọ tèmi.
Solomon ni orúkọ mi.
Ó dàbí pé mo mojú yín yìí. Kọ́lá lẹ máa ń wá wá sọ́gbà yìí.
Ẹ right, Kọ́lá ni mo máa ń wá wá. Òun náà ni mo wá wò, ẹ jọ̀ọ́ ṣé bá mi rí.
Mi ì lè mọ ibi tí wàá ṣe mọ̀ pé lẹ̀ ti ṣú àti pé campus ti dà.
Ẹ wò, tó bá ṣáà dé, ẹ sọ situation tí ẹ bá mi fún.
Ok, màá jíṣẹ́ fún.
Then kí ni room number yín àti hall?
Amina Hall, H16.
Alright, anytime tí school bá settle, màá wá kí yín, màá wá dúpẹ́. Ẹ ṣé gan ẹ.
Ẹ pẹ̀lẹ́, kẹ́ ẹ take care ara yín o.
Ẹ ṣeun.
Tó ìbá ó ga lára ẹ o, ó tiẹ̀ bẹ̀rù orí ẹ.
Àṣà o.
Lẹ́yìn ìgbà tá a ti escape tán, ìwọ tún padà sọ pé o fẹ́ lọ rescue èèyàn.
A lè fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo ń sọ fún ẹni o, ní irú situation báyìí, o máa sá fún ẹ̀mí ẹ ni, òun hàn rescue èèyàn rẹ̀ o.
Ọmọ olóore lè kú sípò ìkà.
Alẹ́ wí bẹ́ẹ̀, mò ń kìlọ̀ fún ẹni.
O ní òsíjà.
Kò síjà.
Kò sásọ̀ kankan láàrin wa àti baálé ẹ̀.
Ọlọ́run ò jẹ́.
Irú ìpèjáyà tálàjì máa ń pè mí, mi tí ẹ fẹ́ rárá. Ọkàn mi ò balẹ̀.
Àǹtí mi. Sàlámù. Ẹ lọ. Ṣé ẹ bínú?
Mi ò bínú, oníṣẹ́ mi rí mo ṣe ń bọ̀.
Ẹ mo mú àwọn nǹkan ṣe lókè.
Kí o sì tó ránṣẹ́ bẹ̀ sá.
Ṣẹ́rí, wọ́n ní tí Sòbíà bá máa dégbò, ó máa ń da kéèyàn ké sí Olúgànbẹ.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ mo ṣe ránṣẹ́ pé ẹ bá mi bi ìyá Táìbà, ẹ bí dáadáa ni o. Ibo ni ọmọ ẹ lọ látàárọ̀ àná tó fi jẹ́ pé àṣálẹ́ ló dé? Ẹbí.
Ń gbọ́. Ìyá Tóìbàt, ọ̀rọ̀ ló gbọ́ yẹn, ńbo ni ọmọ ẹ lọ tó fi ń wọlé ní alẹ́?
Kò dágbére fún mi. Ó kàn sọ fún mi pé òun fẹ́ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ nǹkan sàlẹ̀ ń bẹ̀ yẹn ni.
Kò dágbére fún ẹ. Ọmọ wà lákàtà ẹ, o ò mọbi tó lọ, o ní kò dágbére fún ẹ.
Àǹtí mi, irọ́ ni. Àbòsí ni. Àbòsí àbòmọ́rú ni ìwọ. Ìwọ.
Ó dáa, nísùúrù. Ìwọ Tóìbà, níbo ni ìwọ lọ?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tó wà nísàlẹ̀ ń bẹ̀ yẹn mo lọ.
Ọ̀rẹ́ ẹ̀? Ta lọ̀rẹ́ ẹ̀ mi?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Rónkẹ́ ń bẹ̀ yẹn mo lọ.
Ọ̀dọ̀ Rónkẹ́ ló lọ. Ìwọ Táìbà. Ẹ ṣé ó rẹ̀ ó mú lọ́wọ́ ẹni?
Rárá sà.
Ó lọ bá fọṣọ?
Rárá sà.
Ó lọ bá dáná?
Rárá sà.
Àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Àǹtí mi, mọ ibi tó lọ.
Níbo ló lọ?
Ọ̀dọ̀ ọmọ olórí burúkú kan tó ń pè ní Sọló, Sọló ọmọ Kiriyó, ibẹ̀ lọ́wọ́ mi gbà lọ.
Sọló.
Ọmọ tèmi Alhaji Abdulrafiu. Èmi. Ó ṣí o. Ọlọ́run bó ṣí. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ní inú ilé yìí, ìkòkò ní gbé omi kó gba ẹ̀yìn fún èmi àti ẹ. Tó bá mú ọmọ Kiriyó kan wá bá mi. Ẹ wo ládùúgbò gbogbo ọmọ tó rẹwà tó wà ń ta lórúkọ tó rẹwà, Abdulrasaq wà ń bẹ̀, Afis wà ń bẹ̀, Abdulatif wà ń bẹ̀, kò mú wá, Abdulsalam wà ń bẹ̀, kò mú wá, wá mú Sọló wá, Sọló, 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 Sọló.
Ìyẹn dáa. Tí ẹ̀ dúró náà, nígbà ayé àwọn bàbá tó bí bàbá wa, ẹ̀sìn Islam yìí la mọ̀ tí wọ́n ń sìn. Bàbá bàbá wa ẹ̀sìn kan náà ni, bàbá wa ẹ̀sìn kan náà ni, àwa náà tún dáyé, a tún sin ẹ̀sìn Islam yìí náà. Wàá gbọ́ o, ẹ̀sìn yìí náà la fẹ́ kó máa sìn. A gbà pé lóòótọ́ o, obìnrin ò lẹ́sìn o, àmọ́ síbẹ̀síbẹ̀.
Ẹ àǹtí mi, obìnrin lẹ́sìn o, kò lẹ́sìn o, èmi ò ní gbà yẹn o. Islam náà jẹ bí wà, òun náà ládé máa ṣe tá máa fi kú. Kí ni ká ti gbọ́ pẹ̀lú gbogbo ipò mi nínú ìjọ? Mo jẹ balógun àdínì ní mọ́ṣáláṣí. Nínú ìjọ àsàlátù wa, olóyè tí mo jẹ.
Ẹ tún jẹ́ alákọ̀wé gbogbo.
Mo tún wá jẹ́ financial secretary committee tó ń kọ́ mọ́ṣáláṣí. Kí n wá dé kán ní kí ní ọmọ mi gbé sọ ló wáyé mi. Over my dead body, I will not take it and I won't take it. Kò dẹ̀ sí tó wà láyé tí ò ní solution. Kò sí o, solution ẹ̀ ní pé màá kọ́ ẹ lọ́mọ.
Ah, má ṣe bẹ́ẹ̀.
Kò ṣọwọ́ mi nìyẹn.
Ah, àwùsùlùmí. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ẹ wo, inshallah, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ kó ṣe náà ló máa ṣe. Bẹ́ẹ̀ ni, ó yá dìde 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 lọ bẹ dádì ẹ.
Ta ló bẹ̀?
Daddy, ẹ má bínú sí.
Ta ló bẹ̀? Parẹ́! Disappear! Ó ní wọn tẹ́wọ́ pẹ̀ tẹ́wọ́ pẹ̀ bẹ́ẹ̀ ni pé kò mọ́ tó lọ nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ fún aláyẹ̀ ṣe o. Ìyá Táìbà. Àǹtí mi, ọkùnrin jẹ́ mẹ́ta jàre.
Ìjọ kan máa pẹ̀lú ẹ̀.
Bọ́lá ti tó. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ ni mo fẹ́ sọ ni mo fi ní kó wá. Torí wọ́n ní iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Àná mi, mo fẹ́ kí wọ́n náà máa fetí kọ. Solomon, torí wàá máa wò pé ọ̀rọ̀ wo ni mọ́mì fẹ́ bá mi sọ tó ń ṣe wàá ránṣẹ́ sábúrò mi pé kó wà níbẹ̀ kan tó bá mi sọ, má jẹ́ kó yẹ lẹ́nu.
Ma?
Àwọn Yorùbá ní ọmọ ò kì í bá ìpèlé ìyá ẹ̀ kò ṣe aṣọ dá. Ṣó ti yẹ? Ṣó sì rí ẹsẹ̀ tí bàbá rẹ̀ gbé sílẹ̀ báyìí lèmi ò máa gbẹ́sẹ̀ lé lọ títí láéláé tí máa fi dàgbà, tí máa fi dògbó, tí máa fi lọ bá. Èmi ò ní ṣẹ̀ sí òkú ọ̀run, mi ní jẹ́ kí òkú ọ̀run bínú sí mi. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ aborí má bò wá tó ń gbé káàkiri.
Àbórí má bò wá, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ wo lèyí tó ń gbé káàkiri tó ń pè níyàwó ẹ̀ tẹ́ ń tẹ̀léra yín káàkiri dìlòdìlò. Kò sí àyè fún ẹ ní àtìfẹ́ ẹ o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìgbà tí bàbá ẹ̀ ń bẹ láyé, ó mọ̀ pé kò síbi tán ti mọ̀ onígbàgbọ́ òdodo ni yàtọ̀ sí onígbàgbé. Ó wàá lè torí pé ó ti kú tán ká wá gbẹ́sẹ̀ kúrò lórí nǹkan tó ń ṣe nígbà ayé ẹ̀. Èmi ò ní gbà o, kò ṣeé ṣe, kò possible ni mo sọ yẹn. Bọ́ síta kó wá ìyàwó mi tó jẹ́ ọmọ onígbàgbọ́ òdodo, máa fi gbogbo ara sí i. Ṣùgbọ́n èyí tó ń tẹ̀lé ẹ káàkiri, jáwọ́ bẹ́ẹ̀ o, kò kúrò nídìí ìdò eré ọmọdé ni, kò sí àyè fún ẹ láti fẹ́. Ní ojú ẹ̀mí mi, èmi ò ní gbà wọ́n. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn. Bọ́lá Tító bá a sọ̀rọ̀.
Náà máa ṣe sọ gẹ́lẹ́ nìyẹn o. Ó wá dàbí ìgbà tó jẹ́ pé bàbá tiẹ̀ àti mọ́mì mi wọ́n ṣe mítìn pé káwọn sọ bákan náà.
Nígbà tọ́rọ̀ náà tójú sú mi, òun ló jẹ́ ká wá sọ́dọ̀ yìí. Ṣé mo pé mi ò lọ lọ́rọ̀ mi? Èyí náà ní rí àsìkò tí máa ń fọ̀rọ̀ yìí kẹ́ ẹ̀ là wá lóye.
Kí ló máa ń ṣàwọn ìyá wa yìí gan-an tó máa ń jàjà ẹlẹ́sìn mẹ́sìn? Kí ló wà ní ogún mùsùlùmí kó fẹ́ kírísítíẹ̀nì torí Ọlọ́run? Ara ń tà náà nìyẹn. N tó ṣe fẹ́mi náà nìyẹn. Nígbà tí Rasaki ló ń fẹ́ fẹ́ mi, àwọn òbí mi wọ́n fà kékọ́rí, wọ́n ní láyé kì í ṣe lójú ẹ̀mí àwọn lèmi máa lọ fẹ́ mùsùlùmí. Ó dẹ̀ ṣojú ẹ̀mí wọn bẹ́ẹ̀ ni. Nígbà tẹ́mi àti Rasaki tá à ń bẹ́ eré ìfẹ́ wa lọ lójú méjèèjì, ó gbóná ó yọ eruku ní. Nígbà mo lóyún, pákẹ́ tí mo lóyún báyìí, àfi bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ gbẹ̀mí mi. Ó ọ̀dá wọn lóhùn. Nígbà tó bínú títí, wọ́n bínú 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 gbòóyá, tó rí i pé ọ̀sẹ̀ kan kọjá, Rasaki gbé àpò ráìsì, ó gbá àpò ẹ̀wà, ó fowó lé lóde ìròlú òyìnbó. Bó ti ń lọ London ló ń lọ Birmingham, ló ń lọ Dublin, ló ń lọ tó ń bọ̀. Ìgbà yẹn àwọn òbí mi, ó ṣojú ẹ̀mí wọn, wọn ò sọ̀rọ̀ pé mùsùlùmí ni mọ́. Bó ti ń bọ̀ báyà tẹnu géètì ni wọ́n máa ti sáré sílẹ̀kùn tó máa fi kúnlẹ̀ gbé pàápàá. Ní tí mò ń sọ fún ẹ ni pé ìwọ ọmọ máa wọrí, fi wọ́n lẹ̀ jàre.
Àmọ́ ẹ̀rù Aláàjì ń bà mí. Aláàjì burú ju gbogbo yẹn lọ. Èmi ò mọ nǹkan téèyàn lè ṣe tó lè fi tí Aláàjì lọ́rùn o.
Tọ́ ìbá a ní kò fìyẹn lẹ̀, kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ṣé o ti gbọ́? Màá sìn ẹ́ dé ibi tí ẹ̀rù ò ti níbẹ̀, ṣùgbọ́n àbẹ́mi yìí kọ́ ni wọ́n máa wọrí. Ẹ̀yin mú kí ló máa jẹ́ jàre.
Òfin ti lóbìnrin sọ.
Má sọ bẹ́ẹ̀ o, tó wá sílé mi, ń gbọ́ ìwọ ń tiẹ̀.
Èmi á jẹun tèmi o, èmi ò lè wá lẹ́yìn kí n má jẹun.
Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ, àfi fárakú jàre.
Madam, ẹ̀ẹ́dẹ̀ kúrò lọ́nà ká kọjá.
Ẹ sún sẹ́yìn náà.
Ẹ ń tẹ́ sọ fún wa nísìnyí ni pé àwọn ta tún máa lọ sẹ́yìn fún yín.
Sẹ́yìn.
Ṣé bíbí làwọn ti ń bọ̀ ẹ̀ ṣe sún sẹ́yìn kẹ́ máa lọ sọ́hùn?
Sún sẹ́yìn, wọ́n lọ́ máa sọ fún pé bẹ́ẹ̀ ó yẹ kó sún sẹ́yìn. Ó yẹ kó lè lọ common sense ẹ pé ọ̀nà yóò lè gbà méjì, wọ́n dẹ̀ yíwọ́ báyìí máa kọjá tèmi.
Èmi ò wá lọ anywhere mọ́. Ibi ni máa dúró sí.
Ókè tó bá wá kú ọbẹ̀ òye bastard. Èmi tó rẹ́ẹ̀dì pẹ̀lú ẹ̀ tó sọ fún ọ̀lẹ́kọ̀ọ́ ní at this your age. Bẹ́ẹ̀ ni ò ní làákàyè rárá ni. Ìwọ kí ni ẹ?
Ó tiẹ̀ máa ń sẹ̀yìn obìnrin yìí. Tẹ́ ẹ bá ti lówó tàbí tọkọ yín lówó, ẹ ti believe pé ẹ lè máa embarrass everybody.
Bẹ́ẹ̀ ni èmi lówó mọ lóògùn tó ti yẹ. Màá dẹ̀ sú ẹ̀, màá jẹ́ kọ́mọ orí èèyàn tó ń bá tò.
Agbájé lówó ọmọ ẹ̀ lóògùn, àǹfààní family wọn ni mẹ́.
Owó yẹn fún ìdílé yín tó ti yẹ.
Look here, ẹni tó bá bá Agbájé jẹun ló ń pè chief.
Tó bá kú ọmọ ẹ̀ lẹ́nu ó ya bastard.
Ókè mi lọ bí kankan mọ́.
Ọ̀rọ̀ yẹn tẹ̀ wọ́n bá síbẹ̀ kó dúró.
Kí ló ń ṣe bàbá òde? Bóyá ojú tiẹ̀ fọ́, ó mọ̀ pé mádàmì ló yẹ kó reverse.
Tí máa ju ìwọ ní left, wàá yí kata dànù.
Come again, come again.
Tí máa ju ẹ ní left, ó máa yí kata ni. Ọlọ́run. Ìwọ.
Wọ́n bí ẹni. Ẹ wo, madam, ẹ yẹn sún sẹ́yìn díẹ̀.
Mo rò pé ẹ̀ṣẹ̀ mú wọn dé látàrò ní ó yá wèrè ni. Ó rí wèrè tó ẹ̀kọ́ bá sọ̀rọ̀ dání ẹ̀ṣẹ̀ tó ń yá wèrè pọ̀.
Jẹ́ nítorí ẹ̀lẹ́jẹ̀ ń fọ̀rọ̀ wèrè lọ mí.
Àbáyé.
Madam, ṣé àròkẹ́ everybody lẹ́ lè máa insult mi? Ẹgbẹ́ ló sẹ́yìn ò lọ́kọ nílé ni.
Ẹni ò ní.
Ìyàwó mi ni màá ní kó discipline ẹ.
Ọkẹ́ dírẹ́fà mi mọ́lẹ̀ kọ́nà ìyàwó ẹ̀, orí ẹ̀ dàrú. Màá jẹ́ kó gbàgbé ẹ sẹ́wọ̀n.
Ẹ bá ń bọ̀ ìsọ̀rọ̀. Ẹ̀yin obìnrin ẹ̀kọ́ máa
Bákọ̀ ẹ sọ̀rọ̀ torí ọkọ̀ ọ̀bá pé dé kí lọ́kọ̀ ẹ kó sí kó jẹ́ kórí ẹ pé.
Ètò ga o.
Àbí fámìlì ló gbé ròdù sílẹ̀.
Ẹ jọ̀ọ́ máa ó yẹ kẹ́ mọ̀ ìgbé right wa ní ìgbà yìí. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Ìyá Sọlọ. Ìyá Sọlọ.
Ọ̀rẹ́ mi.
Bọ̀dá, ẹ ilé jẹ̀bi ajẹ̀bi mámọ̀ ni ká tó de ṣẹ́ẹ̀tì dọ́rùn bíi tolóòtú.
Gbẹ́ni ẹ sáhùn, ta ni wọ́n rò pé òun bá wí?
Ẹ kó sí lọ kẹlọ tọ kẹlọ sùn, ẹ sọnù ọ̀nà nílé bàbá yìí, èyí wèrè dédé yìí.
Tí bá hè wọ bọ́ọ̀yì.
Tí bá èèwọ̀ náà kí. Kó sí lọ.
Ẹ ọ̀nkú, ẹ má bínú, ẹ̀yẹn fi ṣe tọkùnrin ṣe ni pé kò tó wà ń bí báyìí, ẹ̀yẹ ló bá sì ẹ̀yẹ kóra ìkọjá. Obìnrin lóbìnrin máa máa jẹ́ ẹ̀, ọkùnrin ṣàlẹ̀ yín tí ẹ̀yẹn tẹ̀yẹ̀ yìí sí.
Bọ̀ ṣe bẹ́ẹ̀ yín lẹ sọ̀rọ̀ gently.
Ẹ má bínú, ẹ má tún padà sẹ́yìn mọ́.
Ó jẹ́ ibi tó lọ, ó bá má lọ kó dúró bẹ̀. Ẹ máa wo ní sáǹsì ṣá.
Ó sọ títí ìjọba dídé dájú.
Èmi ò mọ̀ fún un.
Màmá, ẹ má take care. Shut up. Èyí Sisi Ruth, a ní kò jẹun, olóò jẹun, a tún ní kò mu mineral, ó tún ṣe bákan bákan.
Ẹ má dá wọn lóhùn. Ojú ló ń tì wọ́n, mú dẹ̀ mọ́ nǹkan tó jẹ́ kójú tì wọ́n torí wọn mọ̀ pé a ní nínú fíríjì ni. Ẹ wò tó bá dẹ̀jẹ̀ kí má lọ ra mínírà wa ni, a ní pẹlẹbẹ, a ní sẹpẹ, a ní tún gbalaja, gbogbo ẹ̀ ló wà nínú bá wa, èyí tẹ́ bá fẹ́ mu nínú ẹ̀ ni.
Mọ́mì, ẹ jẹ́ ó máa lọ.
Ẹ túbú bá mú owó mineral sí ní. Ẹni tá a ní ra mineral fún, ó lóun òun yá, bá mú owó mi.
Ẹ gbọ́. Wọ́n sọ pé kí n padà wá gba ṣéǹjì.
Nǹkan tó ti rà tán gbowó lọ́wọ́ ẹ pé kó wá gba ṣéǹjì ẹ lẹ́ bá mú owó mi jọ̀ ọ́.
Ṣé mi tí lọ rà?
Bí mi lẹ́ẹ̀kan sí.
Ìtàn mọ́ mi, mo fẹ́ lọ tọ́lẹ́tì.
Tọ́lẹ́tì kan. Eyebrow ni kò lọ tọ́. Padà o.
Túbúrú. Túbúrú. Mímọ́.
Ẹ fi ilẹ̀ ẹjọ́ lọ. Ẹ mọ́mì, ẹ má jẹ́ awolé létù. Ó ní mo ṣe ní kí n wá bá yín ká sáré yanjú ọ̀rọ̀ ẹ̀yin àtọmọ yín Sólómọ́nì. Ẹ rí pé mi àtàbúrò mi la jọ wá. Níbo là ń lọ?
Abẹ́òkúta.
Ọjọ́ mélòó la máa? 3 weeks. Ọ̀sẹ̀ 3. Mọ́mì, ọ̀rọ̀ ọmọ yín àti Tọ́ìbá ni mo ní kí n wá bá yín sọ. Ṣé ni kẹ́ má bínú, kẹ́ fọwọ́ wọ́nú nǹkan ẹni ò ń di méjì mọ́mì, ká tó ń bínú. Okùn òde ń wó rúru, káwa rúru.
Ẹ dúnà dúnà. Ó ṣe kúkú sọ ibi tó ń lọ gan, kó o sọ Yorùbá fún mi kí ọ̀rọ̀ ẹ yé mi, torí tó ń sọ ò yé mi.
Mọ́mì, Tọ́ìbá ó ti fẹ́ ra kú.
Fún ta ni?
Fún Sólómọ́nì ọmọ yín. Ah, mọ́mì, ṣe fẹ́ kọ́ ọmọ ọmọ yín kó máa gbé ta ni? Ó ti lóyún.
Bóyá ga sókè bẹ́ẹ̀ kò sì gbà lẹ́yìn o.
Mọ́mì, ṣe ń kẹ́ fọwọ́ wọnú.
Dìde kó wá máa lọ sílé yín Rúùtù, fi lé mi sílẹ̀. Kò tí sọlọ́ọ̀nù tí mo tó wọn o. Rúùtù, wọn ní kò fi lé mi sílẹ̀ àbí dandan ní èmi ò ní jẹ̀bi òkú ọ̀run o. Ẹsẹ̀ tí ọkọ mi gbé sílẹ̀ báyìí tó ní kí nǹkan lèmi ó fẹsẹ̀ lé ni wọ́n sì máa lọ. Ó yẹ máa lọ máa lọ. Àlọ́ dàpọ̀.
Ẹ dìde.
Aláàjì, ẹ jẹ́ ká ṣàlàyé nǹkan tá a bá wá bá a ṣe wà kó lè wọ̀ yín létí dáadáa.
Ẹ dìde, ẹ dìde, ṣẹ gbọ́. Màá gbọ́rọ̀ yín, má wọrí.
Aláàjì, mo ń fi tinútinú mo fi ń ṣe àdúrà fún yín pé ní agbára Ọlọ́run àti ní orúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run tí a ti torí ẹ̀ dá ayé, Mo fi ń bá yín bẹ lọ́hùn wípé kí ẹ̀mí yín ó gùn.
Àti kí lẹ́gbẹ̀ẹ́?
Mo ní mò ń bẹ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi.
Mi ò ṣáà gbọ́.
Ó dáa. Ẹ Alhaji, ṣe rí nǹkan tá à ń gbìyànjú àti sọ tá àti torí ẹ̀ wá gangan. Ṣe rí ọmọ wa yìí, Solomon.
Sọ lónìí ẹ.
Ẹ ó ń fẹ́ ọmọ yín Taibat. Bó tiẹ̀ jẹ́ pé ní ìgbà tí ó bá dé ilé wa lọ́hùn, a ní láti sọ ní orúkọ Kìrìsìtẹ́nì kó lè jẹ́ Kìrìsìtẹ́nì òdodo.
Ẹ yí orúkọ Táìbà padà. Mo ń gbọ́.
Ẹ Alhaji, ṣe wá rí àwọn àtitọ́ jókòó yìí, àwọn ní area sister Taibat tí wọ́n mọ bí òun àti Sọlọ́ tó jẹ́ ọmọ wa ṣe fẹ́ ara wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni Alhaji.
A tún wá wòye pé ọtí òyìnbó yìí a gbé wá nítorí pé ní inú Bíbélì sọ fún wa pé Jésù sì sọ omi di ọtí wáìnì ní ìgbà tí wọ́n ń ṣe ayẹyẹ ti ìyàwó. A tún wá wò pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní gbogbo ibikíbi tí a bá ti fẹ́ ṣe nǹkan tó máa ní àlùbáríkà, a gbọ́dọ̀ gbé ọtí ìbílẹ̀ lọ síbẹ̀.
A'udhu billahi minash shaitani rajim. Ẹgbẹ́ ọtí wá bá ẹ̀mí àjíyẹ fi òun lé. Balógun Àdínì, the financial secretary committee tó ń kọ́ mọ́ṣáláṣí mi. Ẹ wo mo wo gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí, mi mọ nǹkan tí mo lè ṣe. Mo wá fẹ́ kẹ́ ṣe oore kan fún mi. Mo dẹ̀ rò pé ẹ ṣe. Ẹ rọra dìde wọ́ọ́rọ́wọ́, kẹ̀dẹ̀ jáde wọ́ọ́rọ́wọ́, orí yóò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́ Alhaji, ẹ má ti jẹ́ ká dìde ká máa lọ. Mo fi Jésù Kristi bẹ̀yìn. Mo fi Ọlọ́run Jacob, Ọlọ́run Isaac, Ọlọ́run Abednego mo fi bẹ̀yìn. Ẹ ṣe sùúrù, inú burúkú ò ní bí yín. Àwọn ò kì í ṣèyàn bẹ́ẹ̀. Kọ́kọ́rọ́ wa ló gbé yín ajá jẹ́, torí náà la ṣe wá.
Kọ́kọ́rọ́ bí yín ajá jẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n dì ní ọmọ burúkú ò yá. Ọ̀gẹ̀dẹ̀ dúdú ò yá kù sí.
Ẹ sà, Alhaji, kẹ́ ẹ pẹ́ fún wa sà. Òótọ́ ni sà, kọ́kọ́rọ́ ọmọ wa tó bẹ yín ajá jẹ́ ni ọmọ yín Tọ́ìbà. Ó ti lóyún fún Sọlọ́sà.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La hawla wa la quwwata illa billah.
Praise God!
Hallelujah!
Hallelujah!
Ẹ ṣé, ẹ ṣé sà.
Hallelujah!
Ẹ ṣé sà.
Tọ́ìbà! Alájà! Ẹ bọ́ síbí. Kí ló ń pọ̀ lẹ́yìn fún bọ́ gbangba tẹ́lọ̀? Olóyún fún Sọlọ́ àbó olóyún fún Sọlọ́?
Aláàjì, ẹ̀rù yín á máa bá.
Bẹ́ẹ̀ni.
Jẹ́wọ́ fún wọn pé o lóyún fún Sọlọ́.
Olóyún fún Sọlọ́ àbó olóyún. Ọmọ ẹ lóyún fún Sọlọ́ àbó olóyún.
Never. Ẹ gbọ́, Taibat, o ti lóyún.
Olóyún fún Sọlọ́ àbó olóyún fún Sọlọ́.
Mo lóyún sà.
That is very very
Aláàjì, ẹ̀yin náà lẹ pa ló wá pé nǹkan ẹni oúnjẹ méjì kò bí ní nínú.
Ẹ dìde bẹ́ẹ̀ yẹn.
Ẹ já fi sùúrù ṣe sá.
Ẹ má jẹ́ ṣépè fún mi o. Wọ́n ní yàrá àgbà wọ́n ni.
Ẹ má bínú sá.
Oya, tẹ̀lé wọn. Tẹ̀lé wọn bẹ́ẹ̀. Tó bá tẹ̀lé wọn. Tẹ̀lé wọn. Ní ilé ayé ẹ̀ má tún ẹ bà. Má yẹ bá wọnú lé mọ́.
Ọmọ ilé mi nílé ọkọ mi.
Sori kò tí ì yẹ ó sì yẹ bẹ̀ sí ní ẹni o. Ó sì yẹ bẹ̀ sí ní ẹni o. Sori tó kó mi sí. Wọ́n á gbé ọtí wá Kẹ̀mí àjíra fíìmù mọ́lé. Wọ́n á gbẹ́ wọ́n ń pe Jésù, wọ́n pe gbogbo ẹ̀. Káwọn ọ̀jọ́ wọlé sí kí ló ti fẹ́ kí n máa wí. Ìta. Oya. Mo ní kókó wájú mi àwọn ọ̀rẹ́. Kó wájú mi.
Torí ti Ọlọ́run,
Orí ti Mẹ́kà Mẹ́dínà.
Ẹ dójú tì mí, ẹ dójú tì mí. Mi ò ń ṣe bàbá, mi ò ń ṣe bàbá tọ́ ìbá, mi ò ń ṣe bàbá ẹ̀. Ọmọ àlè ni, ọmọ àlè ayé àti ọmọ ni, mi ò ń ṣe bàbá ẹ̀.
Aláàjì.
Ọlọ́run ọ̀tún ajá ni.
Máa pariwo sílẹ̀kùn o.
Àníkà pàpà ní kọ́lọ̀ kò sí kọ́lọ̀ lẹ́nu rẹ̀.
Sílẹ̀kùn o.
Bọ́sẹ̀tì jọ.
Sílẹ̀kùn o.
Ìwọ ọ̀fúnra pàpà ló ṣòwò ní kọ́lọ̀.
Dẹjọ́.
Síbi sílẹ̀ o.
Bọ́sẹ̀tì ẹ̀ jọ.
Dẹjọ́.
Bọ́sẹ̀tì ẹ̀.
Dẹjọ́. Ó yá sílẹ̀kùn. Kí ló lè wá títa ni? Kí ni? Ìwọ pẹ̀lú ta ni sẹ́?
Yẹ̀rí èmi àtọmọ lọ́sàn ni. Ojoojúmọ́ tí mo bá ti rọsàn lọ́wọ́ ẹ̀, ó máa sọ pé kò sí ṣẹ́ńjì, kò sí ṣẹ́ńjì, máa sọ pé kó máa mú lọ. Ìjà kan báyìí tẹ̀rán mi iṣẹ́ tí mo sọ pé owó sọnù, owó sọnù òun ni mo kó fún. Ó wá kiri wálé ni mo wá sọ pé torí mo jẹ́ lówó lánàá, ó wá sọ pé òun fẹ́ gbó, mo wá sọ pé kó lọ bá mi mọ́ wá nulẹ̀ ni mo wá kà mọ́ bẹ́ẹ̀ pé kó tiẹ̀ jọ́ torí Ọlọ́run, torí ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó jẹ́ kí n délé ológo. Ó wá sọ pé mi ò ní délé ológo, mo tún ní kó jẹ́ n délé ìlérí nísàlẹ̀, ó tún sọ pé rárá, òun lájọ ń fà.
Dẹjọ́, ó yá sílẹ̀kùn yẹn fún mi.
Ṣé lè sáré?
Sáré lọ bo.
Nítorí tí mo bá sílẹ̀kùn fún ó lè lọ.
Mo ní kí o ṣílẹ̀kùn fún mi, Dẹjọ́, ṣílẹ̀kùn já.
Mọ́mí, ẹ má bàyé mi jẹ́.
Mo ní kó lọ ṣílẹ̀kùn bàtà. Mo ní kó ṣílẹ̀kùn mi, Dẹjọ́, ṣílẹ̀kùn jọ.
Mọ́mí, ẹ má bàyé mi jẹ́.
Kó lọ jẹ́ fún mi jọ. Ẹ̀hẹ́n, láti bo, kí ló dé?
Mo wá tọ̀sán fún wọn ni wọ́n wá tì mí mọ́nu ilé.
Sórí ìwọ gan pín ṣá. Orí ò pé mo ṣe ń wo èyí. Ṣé torí ọ̀sán ródòdó oṣù tó gbé kalẹ̀ ló ṣe múra bí eléyìí? Ìwọ náà wò rẹ̀ tó ró dẹ́dẹ́ tó kàn dúdú. Nítorí ò jẹ́ kí tọ̀nù dúró àbí? Ṣé ní kórìí ò pé irú eléyìí tí ẹ̀ mọ́ yàrá wá kàdé tíyẹ̀kùn tíyẹ̀kùn. Ó yá kíá gbégbé ọ̀sán. Kíá kó bàtà. Ìwọ oníranù yàtọ̀ oníranù. Dẹjọ́, bá mi ṣí géètì. Kọ́dù ọmọ oníranù. Bá mi ṣí géètì jọ. Lápọ̀tà. Mo dúpẹ́ o ṣé Ọlọ́run, ẹ káàbọ̀. Ah, báwo láà jẹ́ òun ló lè sí. Ẹ káàbọ̀ jàre. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kán ṣàlàyé.
Ẹ gbọ́, kí ló dé?
Ṣé mọ̀ pé àwọn bàbá méjèèjì tẹ yàn tẹ̀lé mi, wọ́n kàn lọ bà tèmi jẹ́ lọ́rùn.
Kí ló dé?
Nígbà tá a sọ pé èèyàn mùsùlùmí ni, kò fún wa ní ọmọ fẹ́ torí pé a jẹ́ Christian. Àwọn wá débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ quote Bible. Wọ́n dẹ̀ ṣe ń quote Bible nínú ń bí bàbá ẹ̀. Mọ́ mi fẹ́ béèrè question kan. Àwọn ọkú ìjọ wo ni wọ́n ti wá sí church kan yìí?
Àwọn máa ń wá church dídì.
Ẹ bá mi béèrè ní ọwọ́ ọ̀nkú yìí níjọ́ tí wọ́n ti wá church kan yìí.
Ilẹ̀ ta sí o.
Ilẹ̀ ta sí. Ha, wọ́n ń ṣí Bible lọ, wọ́n ń quote Bible ṣeré lọ ni. I was shocked.
Solomon, mo ṣe mọ̀ pé o kì í ṣe original Solomon tó wà ní Bíbélì ni. Tó bá jẹ́ original Solomon tó wà ní Bíbélì, wàá ní ọgbọ́n àti òye. Ṣé wọn kò disappoint mi ṣá? Jésù tẹ́mi fi ń bẹ máa yẹn nílé ẹ̀ tí mo fi sọ pé ní orúkọ Jésù ẹ̀mí ẹ̀ máa gùn. Ìjọ lèmi àti Jésù ti ń tara tìrì. Ṣé wọn pé in fact mo ti torí ẹ̀ṣẹ̀ Jésù báyìí, torí ẹ̀ tí mi ń ta sí tẹ́lẹ̀, jẹ́ pé by chance mo kàn fi ta sí. O ti disappoint, jẹ́ kí n ṣe àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé o lẹ́ni gbogbo wèrè tó ń ṣe yẹn? Ọmọ alákan tó jẹ ṣá. Ọlá ìpè dádì ẹ ó jẹ́ òkú tèmi màá ní. Ok, gbogbo wèrè tí màá yẹn wá ṣe, mo kàn ń wo rọ ni o, mi ń gbà shit ọlọ́wọ́n bá gbọ́. Ah, irú ìsọ̀jẹ̀ mo ti gbàgbé nígbà tí mo wà lọ́mọ 4 years. Ọlọ́run dẹ̀ ṣe mi tí mo wọ̀ sí kọ́ngbà ẹni ká ní mo mọ̀ ọkọ̀ máa kọ̀. Are you getting me? Tí n bá sẹ́ nígbò tí n gbọ́, kò ní rántí pé aláàjì lòún jẹ́ onígbò yẹn.
Ẹ tiẹ̀ ẹ wá dúró ná, ẹ gbà mí. Kí ni tá a fẹ́ ṣe báyìí? Torí kò yé mi. Ẹ má wo mi ràn.
Ṣe rí Ọ̀rọ̀ wa ń fẹ́ sùúrù. Ẹ̀sìn ò gbọ́dọ̀ dání ká má tún gùn. Òkun òde gbọ́dọ̀ hó ruru káwa náà wà ruru. Ẹ̀kọ́ ń gbóná ń fẹ́ sùúrù. Ṣé ẹ gbọ́ báyìí sìn? Ṣé ẹ rí ó ń gbóná lárọ́ báyìí ni o. Ẹ jẹ́ ká fi ẹ̀mú mu. Ẹ jẹ́ ká fún Aláàjì ní bí ọjọ́ 3 sí 4, ọkàn á ti balẹ̀. Ṣé ń gbọ́ tèmi? Àwa padà lọ bẹ̀, á lọ bẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ní agbára lọ Jésù, àgbọ̀ tiwa.
Over my dead body, kò sí nǹkan tó jọ. Ìmọ̀ràn tèmi rèé, ṣebí ìyàwó ẹ̀ ti lóyún fún ẹ. Kó kẹ́rù wálé kó máa bímọ. Tó bá bímọ, tá bá yọ̀ fún, tó bá ní wèrè sì wà lórí wọn, àtúndàánù bí omi ìṣọwọ́. Tó máa fi bí ọmọ 10 fún ẹ, inú àyọ tínú ẹ̀ bá dẹ̀, tínú bá bọ̀lẹ̀ ní kó kú.
Ẹ rí yẹn sọ.
Bàbá àjọ, ẹ wò mọ́mi, mọ́mi, èmi lámọ̀ràn o.
Kí ni?
Àmọ̀ràn tèmi ní ni pé gbogbo irú awuyewuye tá à ń pò yìí kò tó fa awuyewuye lé lórí. Ẹ jẹ́ kí gbogbo ilé wa àtàwọn mọ̀lẹ́bí wa ká kó lọ sílé wọn. Nǹkan tó ọkàn máa gbé dání ni ká gbé fídíò CD dání àti tẹlifíṣàn, ká máa rí nǹkan wò, wọ́n máa fún wa lóúnjẹ. Ìdí tí ọ̀sẹ̀ kan ara wọn máa balẹ̀, wọ́n máa gbà wá tọwọ́ tẹsẹ̀ ní.
Ó dẹjọ́.
Ẹ lóòótọ́ ni, ṣé nìkan lọ́ fi so mí mọ́lẹ̀ láàárọ̀ kí n tó sá kúrò, abẹ́rẹ́ mi sì kú mẹ́ta.
Ó kù lóòótọ́. Ẹ wo mọ́mì, tíṣẹ́ ò bá pẹ́ ni à ń pẹ́ṣẹ́, èmi ń tẹ̀lé dáàdì, mo ń lọ ṣáàtì o.
Ẹ pẹ́ mọ́dà. Pẹlẹbẹ màmá.
Ìfẹ́ pọ́nbélé, ìfẹ́ pọ́nbélé, ìfẹ́ pọ́nbélé ni mo ní sí ọ. Ìfẹ́ pọ́nbélé, ìfẹ́ pọ́nbélé.
Kí ló ṣe tó ti sùn?
Mi ò lè sùn. Inú mi ò dùn.
Kí ló dé tínú ẹ ò dùn?
Inú mi ò dùn rárá. Ìwọ náà wò ó. Èmi tí mo ti rò pé lọ́jọ́ ìyàwó mi, ayé á gbọ́, ọ̀run á mọ̀, báwo bí mo ṣe wá sínú ilé ẹ̀ bí ìgbà tí ẹdìyẹ bá ń lọ sílé ọkọ. Tẹ́dìyẹ gan bá ń lọ sílé ọkọ, mi ò rò pé ó lè burú tó báyìí. Inú mi ò lè dùn.
Ṣọ̀rẹ́, má máa hùwà bí aláìmoore. Ṣorí kò sí tó máa dùn láyè tí ò ní rí àdánwò kékeré. Ó wá kú bẹ́ẹ̀ bá ṣe fi ọkàn bá sí. Àìmọye àwọn tí gbéyàwó máa láriwo tó máa dùn tí ò ní last ọdún kan. Ẹ́ ariwo gbéyàwó ló ń tọrọ àlùbáríkà. Ọlọ́run á fi àlùbáríkà sí fún wa.
Allahumma àmín.
Ẹ̀hẹ́n, tújú ká. Now tó bá dọ̀la máa gbé ẹ lọ, máa lọ ṣe shopping fún ẹ. Bàbá sì máa gba tiwa.
Ìfẹ́ pọ́nbélé, ìfẹ́ pọ́nbélé, ìfẹ́ pọ́nbélé ni mo ní sí ọ.
Ah, Solomon, ẹ ti dé.
Ẹ kúlé mà.
Ó jàre, ẹ káàbọ̀ o. Mo fẹ́ rí ẹ Solomon báyìí lọ bẹ̀yẹn gbàdúrà. Ó ń bọ̀, ó máa bá yẹn sí. Solomon, Solomon, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Mami mi lẹ jẹ́.
Èmi ni mo bí ẹ.
Bẹ́ẹ̀.
Tó bá jẹ́ mi ni mo bí ẹ, tó sì gbà pé mi bí ẹ, o ò lè fẹ́ tó ìbátan ló jẹun, kò ṣeé ṣe.
Why, mami?
Farabalẹ̀ sọ fún un sìn pé ẹ lè fẹ́ra wọn.
Mami ló ṣe ẹ̀yin ṣàwàdà ní abẹ́ mi ni.
Mi ò ṣàwàdà o, mo mì lẹ́nu o, mo sọ tọkàntọkàn.
Mami, kí ló ṣẹlẹ̀? Ṣe rí tí ìjà bá wà mọ́mì mi, ẹ jẹ́ ká parí ẹ̀. I mean, ẹ dùnú sí wa ká tó jáde.
Mo níjà ti pariwo mi, mo níjà ti pariwo mi. Ní tí mo fẹ́ ni mo sọ yẹn. Solomon ò lè fẹ́, wàá béèrè díẹ̀ ni, má wàá gbé pẹ̀lú.
Kí nìdí? Kí nìdí?
Ìyá ẹ̀ ti ya wèrè rí. Mo ṣe ń gbọ́ pé ìyá ẹ̀, orí ìyá ẹ̀ ti dàrú rí, tó ti ya wèrè gidi, tó ti ṣí èrè gidi rí. Tó sì jẹ́ pé nígbà tó ń ṣí èrè yẹn, ọmọ yìí náà wọ́n jọ ń ṣe é kiri ni. Ìyá ẹ̀ ń pọn káàkiri, tán jọ ń mu gbogbo omi, tán jọ ń ṣòṣì, tán jọ ń káàkiri, tó yé orí ẹ̀ ti dàrú. Automatically wèrè yẹn ń bẹ lórí tiẹ̀ náà. Orí tèmi ò ní dàrú tọmọtọmọ mi.
Àmì màmí.
So kò sí nǹkan tó jọ.
Màmí, mo ṣẹ̀ṣẹ̀ wá understand yìí sí, mo rò bí nǹkan tó tóbi lẹ fẹ́ sọ ni. Ṣe rí Nǹkan ẹ̀kan wa ẹ̀dẹ̀ jámiláyà bíi pé nǹkan ńlá kan ni. Ṣé ní tẹ̀sán ẹ̀ máa mi ẹ̀ rí ẹ̀ débẹ̀ kí á sì é kò dẹ̀ sẹ́ni kankan tó lè sí ìta.
Solomon.
Màmí kò lè work.
Sọlọ, ṣé èmi ni mo bí ẹ?
Àní kò lè
Ṣé èmi ni mo bí ẹ wo bí?
A lè fi lẹ́rù condition tó wà yìí. Is there so history ni now, anybody lè sick at any time.
Ó dáa Sọlọ, ó ò fẹ́ wọn ni mo sọ fún ẹ yẹn. Tó bá dẹ̀ kọ̀ láti gbà, tó bá kọ̀ láti gbà, máa ṣépè fún ẹ o.
Màámi kò lè Màmí ẹ̀ lè ṣe pé ilé ìgbàgbọ́ láti wà á ẹ̀ lè ṣe pé.
Má ṣe fún ẹ o. O bá wà fẹ́ nílé ìwé àwọn láti wá, máa sọ̀rọ̀ fún wa, wàá kọ̀ pàkọ́ fún mi pé kò lè wọ̀. Kí ló lè wọ̀?
Máa wá rí yín, máa wá rí yín màmí. Bíṣọ̀bù bàbá máa sọ mí nà. Àìwò nǹkan tẹ́ sọ náà. Tí yẹn lè wá pọ́n abẹ́yọ tó sì dára yá.
Jésù Kristi.
Màámi ni wọ́n kàn ń bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tí ò tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ ni.
Mo sọ náà, mo ṣáà ń gbọ́ ohùn yín tó dàbí ariwo.
So ìwọ náà gbọ́ pọ́n ń pariwo. Jẹ́ n bi ẹ́ ń question kan. Má bínú, mo fi Ọlọ́run bẹ̀, mo fi Kristi bẹ̀, kọ́rọ̀ lè níyànjú náà ni. Ǹjẹ́ ìgbà kan wà rí àwọn mọ́mì màmá tiẹ̀ tó yẹ pé wọ́n fìgbà kan, I mean, ṣùgbọ́n bí wèrè bó ṣe wọ́n rí?
Mọ́mì mi, láíláí, kò possible.
Mo sọ́nà náà, àwọn èèyàn kan á kàn déédéé wo màámi ń bíbá ẹ̀, wọ́n kàn wá máa pòkọ̀ ọ̀bànújẹ́ fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ.
Mi ò gbọ́ yẹn rí o, mi ò dẹ̀ rò pé ó lè ṣẹlẹ̀, kò possible.
Àfi kí màámi ya kọ́rọ̀ wọn jẹ ni o, èṣù nìyẹn, èṣù dẹ̀ ní agbára ni kò ní gbàlà.
Ṣùgbọ́n kò yẹ kó wá máa fi yẹn náà bá wọn pariwo, ẹlẹ́ ni wàá fi sọ fún wọn.
Anyway, ìyẹn ti lọ náà, màá tún farabalẹ̀ bá wọn sọ́nà.
Taibat, ọkọ mi ọmọọlá, ọmọọlá ò ṣebì kan, ọmọọlá sọkọra bí ajere. Ọkọ mi ọmọọlá ròkèrè rèé mọ́lá níbi tọ́lá gbé níwo. Taibat, ṣé kò sí? Ọmọ ló wọlé wá bá mi nísìn, ó ló ní kí n wá.
Màámi, ẹ gbọ́, ṣé lóòótọ́ lẹ ya wèrè?
Wèrè? Èmi? Ọlọ́run ò jẹ́.
Mo mọ̀ pé ẹ̀ ní jẹ́wọ́ fún mi, ẹ ní jẹ́wọ́. Ó dáa, ẹ má jẹ́wọ́. Ẹ ti kọ̀ mí lọ́mọ, ẹ wá mi látijọ́ ẹ̀, Aláàjì náà ò béèrè mi. Ilé ọkọ tó tún ti gbà mí láàyè, ṣé ẹ fẹ́ tún lé mi kúrò ńbẹ̀? Ilé ọkọ mi náà ti wá sọ fún wọn pé ẹ ya wèrè rí o. Ìyá ọkọ mi ti sọ wípé ọmọ àwọn ò lè fẹ́ràn wèrè. Ẹ má jẹ́wọ́ fún mi.
Taibat.
Ma.
Tẹ̀lé mi. Àǹtí mi, ẹ máa gbà mí. Èmi ò mẹ́ni tó sọ̀tàn orí burúkú fọmọ yìí tó ní mo ya wèrè rí. Ìdí nìyí tí mo fi mú wá bá yín, ẹ ṣàánú mi.
Taibat ọkọ mi, ta ló ń pòkọ ìbànújẹ́ fún ẹ? Ìyá ò ya wèrè rí o. Lóòótọ́, tétí ò bá gbọ́yìn kì inú òun bàjẹ́, kò sí nǹkan tó jọ.
Mọ́mì wa, ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣé èmi tí wọ́n pòkọ ìbànújẹ́ fún níjẹta, tí wọ́n pòkọ ìbànújẹ́ fún lánàá, lẹ́nìkan wá pòkọ ìbànújẹ́ fún lónìí? Mo mọ̀ pé ẹ̀ ní jẹ́wọ́. Àmọ́ ẹ sì rí Tàìbá ni o. Ṣebí tẹ́ ẹ̀ bá rí Tàìbá mọ́, ẹ fi Tàìbá mi rọ̀pò.
Ah, Ọlọ́run má jẹ́ n fi ẹ́ ṣàwátì.
Àwùsùbí lábí máa ṣàìtọ́ ní ìrọ̀jì, mi ò ní fọwọ́ mi gbọ́mọ sí i.
Lóòótọ́ ni ẹni tó sọ fún ẹ ló rí sọ. Inú ilé mo wà ń jọ́ náà tó wá sáré wá pè mí.
Orí mi o!
Àárín náà ni kó tó wá pè mí.
Ìyá, ibo lọlá ti rí?
Àárín náà ló wà. Wọ́n tó wá pè mí lé.
Kí lẹ̀ ń wá?
Àbúrò mi tó pọn ọmọ sẹ́yìn.
Ṣé wèrè tó wọjà tọmọtọmọ ń?
Bẹ́ẹ̀ni.
Òun lọ́mọ ẹ̀ tó ń bẹ̀ wọ̀n.
Ẹ ṣe bàbá.
Àwẹ̀.
Ìyá Táìbà. Ìyá Táìbà wá ẹni ni. Ìyá Táìbà wá.
Kí ló dé?
Àbúrò mi jọ.
Ẹ fẹ́ gbọ́mọ mi. Ẹ ṣe o, kí ló dé? Ẹ ṣe o. Nígbà tí mo wọ plane wá, ẹ dúró tì mí. Nígbà tí mo wọ ship, ẹ tún dúró tì mí.
Ẹ wá.
Nígbà tí mo wà lórí ẹyẹ lọ́wọ́lọ́wọ́ ẹ tún wá dúró tì mí. Go away.
Ìyá Táìbà jọ wá wá àbúrò mi jọ. Báwo ni?
Ní kíni? Ẹ kí ló dé? Mo gun aeroplane. Ẹ kí ló dé? Ah, kí ló dé? Nígbà tí mo gun aeroplane, tí aeroplane, ẹ fẹ́ gbọ́mọ mi. Ẹ fẹ́ gbọ́mọ mi ooo! Yéé! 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 Ah, ẹ̀rí lọ. Yéé! Ọmọ mi ooo! Ọmọ mi lọ! Ọmọ mi lọ! Yéé! Ọmọ mi lọ! Ọmọ mi lọ! Yéé! Ọmọ mi lọ! Ọmọ mi lọ!
Ẹ̀gàgà máa jẹ́jẹ́. Ńlẹ̀ o, ọ̀rẹ́ o, ọ̀rọ̀ ìyá rẹ̀ ó ti sú mi. Sọ́yìn kan ló gbọ́ mọ́ sọ́dọ̀ mi ráàyìn ni. Gbogbo ẹlẹ́mọ̀ tó dọ̀mọ́ ìgbà sọ́dọ̀ mi ráàyìn. Gbogbo wọn yẹn tí a gbé tiẹ̀ èrè. Bóyá rẹ̀ ló ń bọ̀ láago 6 bí ó dago 9 kàdé. Bóyá ń bọ̀ láago 3, òru ọkàn rí òru yóò kan rí ọ̀tá. Èmi ò fẹ́ já sí já tí o. Ọ̀nà míì wà tí wọ́n lọ ní. Ọ̀rọ̀ dà ẹ̀yin òyìnbó lábẹ́ wọlé èṣù. Mọ̀dé máa ta búrẹ́dì mi o. Ta búrẹ́dì tán pọ̀ o. Kọ́ọ̀tà yín o. Bàtà ebi ọ̀pá àṣẹ náà bá sí ọ̀la sí ọ. Lórí bẹ́ẹ̀ bí òun ṣe gbé tiẹ̀ lẹ́nu.
Lára ògiri, ikọ̀ bàtà lára ògiri, ikọ̀ nínú wọn bàṣẹ sí bọ́ọ̀lù rẹ̀, àjókòó lórí rẹ̀, àti màmí lọ, aláyìnrìn lọ, alábẹ́yìnrìn lọ, alábẹ́yìnrìn lọ, ikọ̀ méjì lára ògiri. Yes. A horse can stand on the house and fly away. Nothing happen. Nothing. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọmọ ìlú òyìnbó, ọmọ ìlú òyìnbó, ṣé kòǹgà, ṣé kòǹgà, ṣé kòǹgà, ṣé kòǹgà, ọmọ ìlú òyìnbó. Ẹ ẹ ah, jẹ búrẹ́dì rẹ̀, jẹ búrẹ́dì rẹ̀, ọmọ mi lélẹ́yìí, ọmọ mi lélẹ́yìí, ah, ọmọ mi tí mo ti ń wá láti jọ yìí, ọmọ mi. Sọ̀rọ̀ jẹ búrẹ́dì. Ṣé ìwọ ló ń ta búrẹ́dì? Ìwọ ló ń ta búrẹ́dì? Mi fẹ́ ra búrẹ́dì. Ó yá, gbowó. Gbowó. Gbowó náà. Sọ́ba jẹ. Ẹ̀ ṣé o máa tẹ̀lé mi? Wà lọ sí London. Ṣé àlọ́ lóyìnbó? Ọmọ mi sọ máa lọ sí lóyìnbó. Wo mi, ọmọ mi o. Ọmọ mi fọ́ ìgẹ̀. Má bọ̀. Ó ti gbàgbé. Ọmọ lóyìnbó, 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 ọmọ yìí báyìí.
Èyí ọlọ́mọ kẹ̀kẹ́ oyún púpọ̀. Ẹ̀yìn mọ̀dé, owó tí mo fi sórí tẹ́bù sábà rí i. Ìdí ìsọtí ti dàkẹ́ ilé ìtúnṣẹlẹ̀ yìí ó ẹsẹ̀ ọmọ ìsì ìyá ó ti tún bẹ̀rẹ̀ fẹ́fẹ́fẹ́ ní àmọ́ rìn kí mélòó ni mo ṣàlè rìn tí ó wà ìwọ kí báyìí. Mọ́dé yìí, mọ́dé yìí ó.
Ah, Kẹ́mi ọmọ tèmi. Ẹ́ ọmọ tí wọ́n post fún mi láti London sínú envelope tí mo ṣe lọ gbà ní airport just now.
Ẹ wo ìyá wòye jẹkujẹku yìí. Níbo ni ìyá ìwà tó fi jẹ́ kí wèrè gbọ́mọ mi?
Ọmọ tó jẹ́ pé ọmọ Yemọja tí Yemọja gbé fún mi láti inú odò.
Ìwọ lọ gbọ́mọ yìí. Ìwọ lọ.
Ìwọ ìyá yìí.
Yóò dáa fún ọ.
Ó ti tó lónìí, ó ti tó gẹ́lẹ́ ní. Nígbà wọn mi fún ẹ mọ́ ọ.
Mo yí bẹ́ẹ̀ yẹ kàn mí.
Tí mi bá yọjú ní sí ìwé agbọ́mọ mi lọ. Wọ́n dẹ̀ lọ ẹni lọ bá kú.
Ń gbé lójú àti àṣetọ̀ ti rọ́mọ rẹ̀. Sọ́ọ̀nì dá sẹ́ńgì yòókù padà mi mọ́.
Sẹ́ńgì òsì tó gbà tó fẹ́ fọmọ mi odidi ọmọ tó fẹ́.
Èmi kí mo gbé fún ìmọ̀lẹ́ rẹ̀ gbẹ́kẹ̀tẹ́ nulẹ̀ lóye oyè olóòsì ó jẹ́ kí n fowó ṣòfò.
Mi ò mọ̀ lè jẹ búrẹ́dì pẹ̀lú ẹ̀wà ń tèmi o. Mi ò lè jẹ búrẹ́dì pẹ̀lú ẹ̀wà. Ǹjẹ́ wà yóò fi tọ̀jú báyìí? Èmi náà lè jẹ ibi táwọn ẹ̀mí jẹ búrẹ́dì.
Mo gbé. Ah! Èmi. Èmi. Èmi Alájà Bíntù.
Omi tí ìyá ẹ̀ mu tó fi gbádùn nìyẹn.
Èmi ò mọ̀ pé omi ẹ̀wà tí mo mu lọ́jọ́ náà lọ́hùn.
Òun ni ẹ̀rọ nǹkan tí wọ́n fi ṣe mí. Lẹ́yìn tí mo wá gbádùn tán, tára mi wá yá dáadáa, ni mo ṣẹ̀ṣẹ̀ wá rí wípé ìyàwó tí wọ́n fẹ́ lé mi ló wà nídìí ọ̀rọ̀ náà.
Àní sẹ́yìn tó wà lẹ́nu ẹ̀ tó ló fẹ́ sọ yẹn, sọ ká gbọ́, sọ.
Mi máa gbádùn.
Wàá gbádùn, jẹ́wọ́ náà ká gbọ́.
Ṣé mi ò ní kú?
Ikú kẹ̀, ò ní kú, sọ ohun tó bá wà nínú ẹ̀ kí gbogbo wa gbọ́.
Wo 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 wo, ọmọbìnrin, sọ nǹkan tó bá fẹ́ sọ o, torí bóyá ṣe yìí ò ń dẹ́rù bá èmi. Ẹ fẹ́ pa mí ni, ẹ fẹ́ gbẹ̀mí lẹ́nu mi ni. Òun ṣẹ̀ṣẹ̀ bọ́, ó ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ kan lè mí náà ṣẹ̀ṣẹ̀ bọ́ ńbẹ̀ ni. Ìwọ náà tún gbé tiẹ̀ dání, kò lè sí nǹkan tá a ṣe fún ẹ tán. A gbé ẹ lọ́lẹ̀ alágbo, a gbé ẹ lọ sọ́sìpítù, wọ́n fún ẹ lóògùn gbogbo ẹ náà pàbó ni ó dẹ̀ sọ máa jẹ́ sọ nǹkan tó bá fẹ́ sọ, sọ sọ ká gbọ́. Ẹ̀yin gbà fúnra yín ni.
Ṣáà ní sùúrù, sọ sọ sọ
Mo máa sọ, máa sọ. Ìyálé mi tó yá wèrè. Ọwọ́ mi ló ti wá, èmi ni mo yá wèrè.
Ṣé
Àǹtí mi, ó ṣe what? Ẹ fún ọmọbìnrin yìí pa. Ẹ fún pa. Kò lè ní dá fún ẹ fún tó sọ yẹn.
Ẹni sùúrù, ẹ farabalẹ̀. Àní onísùúrù. Kí ló ṣe fún ẹ tó tó báyìí? Kí ni tó ṣe? Kí ló rà ń gbá ẹ?
Èmi ni mo lọ mú aṣọ ẹ̀ ni mo gé etí aṣọ ẹ̀. Mo fi ìyàwó rẹ̀.
Àní onísùúrù náà.
Alájí ṣe gbọ́. Ọmọ kékeré.
Àmọ́ ṣá, mo dúpẹ́ lọ́dọ̀ ẹlẹ́dàá mi nítorí pé èèyàn kì í gbin àlùbọ́sà kó wu ẹ̀fọ́. Wọ́nranwọ̀nran lòun náà ṣe títí títí tó fi kú.
Ìgbẹ̀yìn aṣebi kì í da tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni, lẹ́yìn mò ń jà.
Àmọ́ kí ló dé tẹ̀ wá sọ gbogbo eléyìí fún mi látijọ́ yìí?
Ọkọ mi.
Ẹ wo, mò ń lọ.
Má ti lọ.
Jókòó, jẹ́ ń wá oúnjẹ fún ẹ.
Rárá, ẹ jẹ́ máa lọ.
Jẹ́ kán ṣe oúnjẹ fún ẹ.
Ah ah. Olúwa sọ̀rọ̀ ẹ láyọ̀ o, àá gbóhùn ọmọ, àá gbóhùn ìyá o. Ohun tí ìwọ náà ṣe ò dáa. Tọmọ yìí bá bínú, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ó tó gbà wo tí ìwọ gan ṣe lọ yọjú sí.
Àǹtí mi, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ṣé lẹ́yìn náà mọ̀ wá lájì? Láti ọjọ́ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ báyìí, níṣẹ́ ló de àwọn èèyàn síta wípé kí wọ́n máa ṣọ́ ìrìn mi. Kò síbi tí mo lè lọ kí n tó padà dé, Aláàjì àti gbọ́.
Ìwọ ṣálẹ̀ ní ọkàn mi fẹ́, ìwọ ṣálẹ̀ ní ọkàn mi yàn, ìwọ lolólùfẹ́ mi. Ìwọ ṣálẹ̀ ní ọkàn mi fẹ́, ìwọ ṣálẹ̀ ní ọkàn mi yàn, ìwọ ṣálò ní tèmi. Ìwọ ṣálẹ̀ ní ọkàn mi fẹ́, ìwọ ṣálẹ̀ ní ọkàn mi yàn, ìwọ lolólùfẹ́ mi. Ìwọ ṣálẹ̀ ní ọkàn mi fẹ́,
Kí ló ṣe é tó ń ronú?
Ọ̀dọ̀ màámi mo ti ń bọ̀. Ọ̀rọ̀ tó sọ fún mi mo lọ bèrè lọ́wọ́ wọn. Lóòótọ́ ni màámi ya wèrè rí. Kódà gẹ́gẹ́ bọ́n ṣe sọ fún mi, àárín ọjà náà ti já mi gbà lọ́wọ́ wọn.
Anyway, ìyẹn ò tó rò. Sórí ṣe mí ní orí kan, condition tó wà yìí, mo fi Ọlọ́run bẹ́ẹ̀, má máa ronú mọ́. N tó ń rò yóò tó rò. Ṣé bí mọ́mí ẹ ló ya wèrè? A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Kristi, ara wọn ti yá. Ohun tó bá wù anybody kó máa fi ẹnu ẹ̀ sọ, ìyẹn ò kàn. Ìwọ kọ́ ló ya wèrè. I'm going to marry you, it's alright. Tó bá wù wọn kẹ́ anybody sọ.
Solomon, ah, ó fẹ́, ó fẹ́ náà ni, ṣùgbọ́n kì í ṣe ojú ẹ̀mí mi. Èmi ń bá ìwọ sọ̀rọ̀ olóògbọ́. Ẹnu tí èmi fi ń gé obì fún ẹ tó o sì ń jẹ, ẹnu náà ni mo fi bá ẹ sọ̀rọ̀ tó lónìí gbọ́. Ah, kò wá ní ṣe ojú mi, ojú mi ò ní rí rẹ́dẹ̀rẹ́dẹ́ ní ayé mi. Ah, ìwé nìkan ni mo bí ẹ fún, òun dà lẹ́nìí, ṣé bó ti lọ? Ẹ o, màá wá lọ jábọ̀ fún, màá lọ sọ fún un pé ìwọ ló fẹ́ bẹ̀yìn ẹ̀ jẹ́ o, kì í ṣe mi o. Bóyá ń gbà ń bá lọ tán gbà náà, wàá máa fẹ́ ọmọ aṣièrè. Wọ́n léèyàn ya wèrè, ìwọ ní ṣe bí kì í ṣe òun ló ya wèrè. Kí lókùn tó náà tó máa fi bugi jẹ́? Ẹ wá jọ fẹ́ra yín, ẹ jọ máa de yín mọ́ra yín. Èmi á ti bá tèmi lọ o, wàá fẹ́ náà ni.
Má jẹ́ kí gbogbo nǹkan tí mọ́mì sọ yẹn depress ẹ̀. Ṣó yẹn sìn nínú ń bí wọn, nínú wọn á rọ̀. Ṣó yẹn sìn ìwọ náà máa gbàdúrà, máa gbàdúrà, inú wọn á rọ̀. It's okay.
Kí ló dé, màmí?
Kí ló dé? Èwo ló ṣẹlẹ̀? Fọwọ́ mi sílẹ̀ o.
Iṣẹ́ tó rán mi ni mo fẹ́ jẹ́.
Ẹ fẹ́ gbógun jẹ, màmí?
Nǹkan tó fẹ́ kí n ṣe ni màá ṣe.
Ẹ fẹ́ dájú mi?
Èmi ń sọ̀rọ̀ fún wọn, Solomon wọn ló gbọ́. Èmi ò fọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu. Iṣẹ́ tó rán mi ni mo fẹ́ jẹ́.
Ẹ kó wá, màmí.
Èmi kọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Èmi kọ́lẹ̀ o.
Màá ṣe nǹkan tẹ́ fẹ́. Ẹ jọ̀ọ́, màmí.
Èmi mi ni mo bí, èmi ò fọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu.
Màmí, ẹ kó wá. Màmí, ẹ ní sùúrù, ẹ má sunkún. Ṣẹ́rí tó bá fi dológun eléyìí, màá ṣe tẹ́ fẹ́.
Mo promise yín. Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mi gbọ́, tún sọ o, tún sọ o.
Mi ì nífẹ̀ẹ́, mi ì fẹ́ mọ́.
Kò burú.
Màámi, ẹ jọ̀ọ́.
Kò burú, mo ti gbọ́.
Taibat, olólùfẹ́ mi tòótọ́, inú mi ò dùn láti fi ọ́ sílẹ̀ báyìí, àmọ́ mi ò lè fi àsìkò yìí pàdánù ìyá mi. Nítorí ó ṣe wàhálà lórí èmi àti àbúrò mi gidigidi látìgbà tí bàbá wa ti kú. Mo fi àsìkò yìí, mo fẹ́ kí o fi àsìkò yìí wá ọkọ tìẹ síwájú. Èmi náà yóò wá ìyàwó tèmi síwájú. Mo fi chẹ́ẹ̀kì 500,000 yìí sílẹ̀ fún ọ kí o fi ṣe ohunkóhun tó bá wù ọ́, kí o sì wá ọ̀nà àti ṣẹ́ oyún inú rẹ̀. Èmi ní tiẹ̀ láti jọ rí Solomon.
Ṣé nǹkan tí Solomon kọ sílẹ̀ fún mi? Ṣé èmi ló yẹ kí Solomon ṣerú nǹkan báyìí fún? Ṣé èmi ló yẹ kí Solomon ṣerú nǹkan báyìí fún?
Ó ti tó, ó sunkún mọ́. Wọ́pọ̀ tó wà náà, ìwọ náà ronú condition ẹ̀ náà.
Àǹtí mi, ibo ni Solomon ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé èmi tí bàbá mi torí tí Solomon kọ mi lọ́wọ́, ìyá mi ò látijọ́ yìí kò béèrè mi mọ́. Ibo ni mo fẹ́ lọ?
Ọ̀dọ̀ mi wà, mi ò lé ẹ lọ́dọ̀ mi o. Tó bá lé ẹ máa bọ̀ lé mi o.
Ṣé kí n tún wá kó wàhálà mi báyìí ni?
Ṣé mo sọ fún ẹ pé o ní problem tó kó bá mi tẹ́lẹ̀ ni? Kí ló ń ṣe ìwọ ọmọ yìí?
Àmọ́ ẹ̀yìn àwẹ̀rẹ̀ ó sọ jójú àwẹ̀rẹ̀ o.
Wá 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 wá. Kí ni ìtumọ̀ òwe tó pa yẹn sìn?
Kò tí ì yé yín, á sì máa yé yín tó bá yá.
Ẹ̀yìn àwérè ó sàn ju ojú àwòkọ́ lọ. Tó bá yá, á yé mi. Ó ti yé mi. Ó ti yé mi o. Ta ló wà nílé? Ta ló wà nílé o? Aláàjì! Alájà! Ah, ta ló wà nílé?
Ta ni ẹ? Kí ló di iṣẹ́? Kí ni tó fẹ́?
Mọ́mí, Aláàjì mo fẹ́ rí sà. Ẹ mà.
Ìgbà tó o ti rí mi, o ti rà Aláàjì.
Ẹ Alájà.
Fara burúkú ẹ̀ balẹ̀, ṣùgbọ́n n tó bá ṣe ni kò sọ, tó bá fẹ́ ni kò wí. Kí ló tún wá ń bí?
Ẹ tó ìbànú. Bẹ́ẹ̀ ni mà. Ó kó sómi ní mà. Jésù! Yé!
Láìláìlàlà. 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 Aláàjì! Aláàjì!
Kí ló dé? Kí ló dé? Kí ló bá yọ báyìí? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó kó sómi. Ó kó sómi.
Táìbà kó sódò.
Ó kó sómi.
Táìbà kó sódò.
Bẹ́ẹ̀ni.
Ibo ló wà sí?
Ọlọ́ ìwà nú omi.
Ó wà nú odò.
Ó wà nú odò. Ẹ tó panápaná.
Mọ́mí, ẹ Jésù jẹ́. Ah, ó wà lọ́sibítù.
Ó wà lọ́sibítù.
Wọ́n ti yọ.
Ó wà lọ́sibítù. Hospital.
Ah, láìláìlàlà.
Láìláìláìlà.
Láìláì.
Láìláìláìlà.
Láìláìlàlà. Láìláìlàlà.
Ẹ̀hẹ́n, mo wá ń gbọ́rọ̀ yín.
Ẹjọ́ ọ̀dẹ̀jọ́ ni mo wá fi sùn ẹ́. Torí wọ́n ní àìmọ̀lówó ajá kákẹ́kẹ́kùn wọn pa á. Tí kẹ̀gọ́ òdẹ̀jọ́ tí bá ń pàràbà tí bá ń pàrókò bíi ti gíńdà tọ̀dọ̀ tèmi kọ́ o. Kí dẹ̀jọ́ wá sọ̀rọ̀ rẹ̀ kó sọ̀rọ̀ rẹ̀ di ìjẹ̀gbẹ́ sáàrin ìlú, kó sọ̀rọ̀ rẹ̀ di gbà fún, kó máa sọ̀kò káàkiri fáwọn ẹdìẹ. Èyí tó tiẹ̀ wá dùn mí jù, àwọn àkẹ́sìn mẹ́ta tí mo ṣẹ̀ rà lọ́jà tó kọjá yìí, dẹ̀jọ́ sì sọ̀kò pa gbogbo wọn.
Mo tún wá pé Dẹ̀jọ́, kí ló dé tó ń ṣeré eléyìí? Ó ní kẹ́mi ọmọ òun ni, èmi ọmọ mẹ́ni tó ń jẹ́ ni, àbí ní yọra rẹ̀ ń jìyà kó wọ́n sọ kò fẹ́mi náà ni. Mo lè bí kọ́wọ́ mi ọba kó lè mọ̀ pé torí wèrè ta làáfi ní tilé, ṣùgbọ́n òrí wà bá mi kìlọ̀ fún.
Bàbá aládìẹ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Màá bá Dẹ̀jọ́ sọ̀rọ̀.
Ẹ bá èmi kìlọ̀ fún, ẹ fi wé ọmọ mọ létí.
Mo bá yín.
Àná mi.
Ẹ káàsán.
Báwo ni?
Yes, ma.
Ọjọ́ mẹ́ta.
Yes, ma. Yeah, mo wá kí ikú ayọ̀ ni.
Ayọ̀ fún mi.
Ewu ọmọ, ẹkú ewu ọmọ wa. Ìyàwó Uncle Solomon ló bímọ, ó bí ìbejì.
Òun nu wọn torí àwọn tó ń kó káàkiri pọ̀, kò dẹ̀ ìmú kankan wá bá mi pé ìyàwó mi lélẹ́yìí tí mo fẹ́ fẹ́ o, so mi mọ̀ èyí tó bímọ nù wọn.
Àǹtí Táìbá.
Àìrọ̀ ni Táìbá ò lè bímọ, kò lè sọ pé òun gbọ́mọ wá bá mi nínú ilé, kò lè sọ bẹ́ẹ̀ torí pé ọwọ́ ara mi ni mo fi kọ chẹ́ẹ̀kì ₦500,000 fún Solomon pé kó fún kó lọ fi yanjú ara ẹ̀. Sóbo ló ti fẹ́ róyún tó máa lóun gbóyún òun wá gbọ́mọ wá bá mi nínú ilé? Ó fà my dead body.
Ìyá Sọló.
Kò tí ì mẹ́ni tó bímọ fún.
Ayọ̀ abara tíntín ní kákìrà wà. Nǹkan ẹni edi méjì kí náà bí ni torí ọ̀rọ̀ àwọn ọmọ àsìkò yìí, ajá àsìkò yìí lómi horo àsìkò yìí lè lọ̀rọ̀ wọn. Àwọn ni wọ́n mọra wọn yanjú. Ńgbà wọn bá sì gbédé àwa gbà ń tiwa ní nì. Kò yí ọ ní ìsín Ọlọ́run sì wá kí èmi náà tọ́rin sásìkò. Kí là ń bára wa gbé fún tà ní ìdìbòra wa lákìrí. Èmi ń tẹran ẹ̀ṣọ́, bọ́ fẹ́ ra gáádó, bọ́ fẹ́ rògúnfe. Kódà tó bá jẹ́ pé àwọn lẹ́lẹ́rẹ̀ẹ́ gúdúgbẹ́ gúdúgbẹ́ ní lọ́ fẹ́ rà á tà á pin. Ńgbẹ́ bá sì sọ súnẹ́tẹ́, ó sì máa wá sanwó ẹ̀ díẹ̀díẹ̀, èyí ni ó lè.
Babaládìẹ, babaládìẹ, ẹ̀hẹ́n, sample ló ń gbọ́ yẹn o.
Ajá.
Èkó ló wà lámà jẹ́ kọ́mọ ẹ̀rọ wọ gbá ẹ̀. Kí ló kún ẹ? Tí n bá la ojú báyìí, bá ní kájà bọ̀ yín.
Má bínú. Ajá lọ pa bàbá bàbá mi, èmi ọmọ bá ẹja sọ̀rọ̀, n ò ní dá sí ni mọ́, ṣùgbọ́n ká máa bára wa gbé, ká má lè bára wa sọ̀rọ̀ ọ̀dá.
Bọ̀dá mi, ẹ try kẹ́ yọjú sí mọ́mì o.
Kí ló ṣe wọ́n?
Wọ́n ní ìdòwò. Bàtà àrí yín náà gbé mi dìde pé kí n yọjú sí yín. Kí lọ fún wọn lówó.
Tó bá wò mí gan láti bí ijọ́ mẹ́ta, ó rẹ̀ mí gan, mi ò kúrò nílé, mi ì lọ bí iṣẹ́. Ẹ tó bá jẹ́ tó owó ni màá bá wọn wá nǹkan kan náà, torí mi náà ò tiẹ̀, mi ò fi bẹ́ẹ̀ ní much.
Ẹ try kẹ́ wá nǹkan kan wá fún mọ́mì.
Máa yọjú sí wọn, màá bá wọn wá change díẹ̀. Iyọ̀.
Bámidélé.
Báwo?
Báwo ni?
Báwo?
Ó ga ọ, ṣó wà?
Mo wà pa.
Kí ló tó fi wá wá bíṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Ẹ wo, ó rẹ̀ mí díẹ̀ ni, bóyá mo fẹ́ ní bí slice fà díẹ̀. Bọ̀ oríṣẹ́ ìjọba gan òun ṣe àṣekù tá a ṣiṣẹ́ gan tá a ti rówó gbà yìí. Tá a ṣe àrówó ẹ̀gbà. Kì í ṣàṣekú jàre ọ̀rẹ́ mi. Jókòó.
Well, tí mo bá wá ò gbà ìjókòó rárá.
Ṣé wọ́n lọ bí iṣẹ́ ni?
Èmi ń lọ lójoojúmọ́. Ẹ̀yin tí ẹ ti mọ ohun tẹ́ ẹ ṣe ni ẹ lè wá bí iṣẹ́. Well, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wọlé wà nílé.
Ó rẹ̀ mí ni. Àwọn wo ni ẹ?
Wo Bámidélé. Bọ́ ṣe ń bí nìyẹn o. Òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta.
Ta ló kú?
Ẹnìkan kò kú. Sórí ìwà tó ń mú, mo ṣe mọ̀ pé aláìdá ni ẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tó mọ̀ pé àwọn auditors ń bọ̀ wá audit account níbi iṣẹ́, ó wá sá pamọ́ lóyìn ìgbà tó ti mọ̀ nǹkan tó ṣe, ó wá wábi iṣẹ́. For your information, wọ́n ti parí auditing wọn o. Wọ́n wá discover pé 3 million ó miss ní department yẹn.
Irọ́ ni. No, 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 tó bá jẹ́ joke, drop ẹ̀. Ah, irọ́ ni, èmi kọ́.
Alàgbà, a fẹ́ rí yín lágọ̀ọ́ wa.
Ẹ jọ̀ọ́ ta, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ní ẹ jọ̀ọ́. Ah, Iyọ̀, wo tí n bá ní 3 million naira dání. Ah, wo màá ti fò, ilé mi gan ò ní rí báyìí.
Alàgbà, respect rẹ, níbo ló fúnra tó jọ lọ́wọ́ òde?
Bọ̀dá mi, ẹ jọ̀ọ́ ń kó jẹ́ ká settle case amicably.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ah, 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 ọlọ́pàá, ẹ take it easy. Màá tẹ̀lé yín. Màá lọ explain ara mi. Nígbà tí mi ò mọ nǹkan pa owó, ẹjọ́ bá dẹ̀ jẹ́ gbì ní kò lè kú gbì.
Ok, màá lọ sọ fún Lọ́ládé kó lọ pé mọ́mì wa, èmi á dẹ̀ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà wa láti mọ nǹkan tá a máa ṣe.
Wo má bọ̀dá, màámi a máa yanjú ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé mo lè wọlé kí n wọ bàtà?
Ẹ má bọ̀dà, mọ́tò la gbé wá, ẹ nífẹ̀ẹ́ ṣe rìn, ó yá.
Ẹ jẹ́ kó wọ bàtà, ẹ jẹ́ kó wọ bàtà.
Ó yá, ó yá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìpín yín nìyẹn.
Ṣé màmá mọ́tò la gbé wá, ẹ nífẹ̀ẹ́ ṣe rìn, ẹ má wọrí, ó yá, ẹ mú.
Ìpín yín ò dáa.
Bọ̀dá mi.
Iyọ̀.
Ẹ̀yin tẹ́ ń dá fẹ́ òtítọ́ rú. Ẹ̀yin tẹ́ ń tún fẹ́ ìjìnlẹ̀ ká. Ìpín yín nìyẹn. Wòlíì tó ń tú.
Lọ́ládé, Lọ́ládé.
Àǹtí mi.
Fẹ́ jáde àbí?
Tójú yín kọ́ ẹ lọ́wọ́ báyìí, ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ yín. Ojoojúmọ́ ìjà ìjà, ṣáájú lè wá fẹ́ ṣe gbogbo eléyìí dà báyìí.
Lọ́ládé, ọ̀rọ̀ ọkọ mi kọ́ ni mo bá wá, gbàgbé nípa tọkọ mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mo lọ sọ́dọ̀ bọ̀dá mi láàárọ̀ yìí. Ibẹ̀ ni mo wà ń sọ̀rọ̀ lọ́wọ́. Àwọn ọlọ́pàá dé, wọ́n ti wá mú wọn.
Ọlọ́pàá?
Wọ́n ní wọ́n gbé owó kan níbi iṣẹ́ àwọn bọ̀dá mi, pé bọ̀dá mi ló gbé. N tí mo wá bẹ fún sìn, wá lọ sọ́dọ̀ màmí. Wá lọ sọ fún wọn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, mi á lọ sọ́dọ̀ lọ́ọ̀yà.
Ìdè ń wò wọ́n tọ́lọ́pàá fi gbé wọn lọ.
Kí ni mo fẹ́ ṣe? Gbàgbàgbà. Drop ni kò gbé ọ, kò gbé bike.
Ọlọ́pàá o, ẹ máa fi tiyín dá téèyàn dúró nù.
Madam, ẹ má bínú pé ṣọ́ọ̀bù dáa. Ẹ ṣí lọ́yà Ìbídàpọ̀. Ọ̀dọ̀ yín ni mo wá, ìyá kan ló ta lé mi, mo lè fẹ́ kẹ́ bá mi gbọ́n. Mo wà lọ́dọ̀ bọ́dà mi làwọn ọlọ́pàá dé, wọ́n wá mú. Wọ́n ní níbi iṣẹ́ wọn kán kówó kan jẹ, pé òun ló dẹ̀ kó owó yẹn. Àwọn dẹ̀ ń sọ fún yín pé bọ̀dá mi ò kí ń jalè. Ẹ dẹ̀ máa wọ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ti tẹ brọ́dà yín mi dáadáa? Wọ́n lè sọ pé àwọn ọmọ kankan nípa ẹ̀.
Àǹtí mi lè parọ́ fún yín, bọ̀dá mi ò kí ń jalè sẹ́.
Ṣé mo, as a lawyer tí mo fẹ́ defend and protect my client ní court, mo láti mọ nǹkan tó ṣe. Bó ṣe pé tòótọ́ ni ẹ sọ fún mi, so that màá lè mọ máa ṣe defend ẹ̀ tá bá dé court.
Àǹtí mi lè tàn yín.
Mo ní tí ìdájọ́ bá dé, á di gbogbo lé ọlọ́run. Fàlànà rẹ̀, àwa ṣọgbà onígbà. Ìpín yín nìyẹn.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ o. Ẹ ní rí wàhálà o, ẹ ṣé o.
Ẹ madam, ọmọ àtọmọdé ń sìn. Àwọn nọ́mbà ẹ̀.
Sọ́sà.
Easy.
Ẹ pẹ̀lẹ́.
Alàgbà, wọ́n ti wá gba béèlì yín. Ẹ máa lọ lé ńsìn.
Wọ́n ti release mi, mo lè máa lọ. Ah, ẹ ṣé.
Bọ̀dá mi, lọ́ọ̀yà Ìbídàpọ̀ ló dúró yìí. Wọ́n ṣe iṣẹ́ takuntakun lórí case yín gan. Ẹ mọ̀ pé mo sọ fún yín jọ́ tán wá mú yín yẹn. Mo ní kẹ́ fọkàn balẹ̀ pé màá lọ rí lọ́ọ̀yà. Dẹ̀ ńgbà tí lọ́ọ̀yà bẹ̀rẹ̀ investigation tiwọn, wọ́n rí i pé ẹ̀ mọwọ́ ẹ̀ mẹsẹ̀ lórí owó tán gbé níbi iṣẹ́ yín.
Wọ́n ní mi mọ́wọ́ mi mẹ́sẹ̀.
Wọ́n parọ́ mọ́ yín ni.
Wọ́n wá release mi. Ah, ìjà ń bọ̀. Ìjà ń bọ̀. Ẹ wò lọ́ọ̀yà, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á ṣe inú iṣẹ́ yìí náà. Ẹ ṣé gan. Ṣùgbọ́n ó ṣe kókó ní kọ́tẹ́ máa ṣe fún mi o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni. Ṣé rí company tí mo bá ṣiṣẹ́ yẹn, aláìdáa ni wọ́n. Wọ́n fìyà jẹ mí láì mọ nǹkan kan. Ẹ wò, mo máa sue wọn sí court for deformation of character. Nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀, mo wá ń jìyà nínú sẹ́ẹ̀lì ọlọ́pàá mi. Ẹ wò, ẹ máa bá mi sue wọn.
Ọ̀nkú, ẹ ní ìdè. Ṣe rí, by right, àwọn ọlọ́pàá ní láti wá gbé yín. Ó jọra wọn. Ọjọ́ 3, èyí náà ò sí níbi iṣẹ́. Wọn ò dẹ̀ rí yín nígbà tó ń ṣe auditing account office wọn.
Ara tèmi ò yá ni, ó rẹ̀ mí ni.
So ìdí nìyẹn, ẹ ṣáà máa lọlé, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jìlọ, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tí ò yé arákùnrin. Mr. Gentleman, ṣé ẹ rí ọlọ́pàá, wọn kì í dédé fìyà jẹ̀yàn lásán. Tí a bá rí any suspect, ó di dandan ká lọ gbé. A wá fi sí ìhámọ́, a máa ṣe investigation. After our investigation, tá a bá rí pé ẹni yìí kò jẹ̀bi, ọwọ́ ẹ̀ mọ́, ẹsẹ̀ ẹ̀ mọ́, a ní kó máa lọ láyọ̀ àtàláfíà. Now, ẹ wá wò ó sí, a máa ń dúró block síbi kan. Àwọn yẹn máa pariwo, àwọn ọlọ́pàá ti tó bẹ̀rẹ̀ o, wọ́n ti tó bẹ̀rẹ̀ o, wàhálà wọn tó dé o, wọ́n fi kíní dínà o, wọ́n ń gbégbá dínà, wọ́n ń gbàwó dínà o. Now, tí mọ́tò kan bá wá ń bọ̀, tí wọ́n béèrè particulars ẹ̀, kò lè provide ẹ̀, kí ni engine number kò mọ̀, káàtì kò lè gbé yẹn sórí, kí wọ́n béèrè plate number ẹ̀, kí ẹ má lè sọ plate number mọ́tò ẹ̀ off head, kó tó má mọ̀ ọ́ sẹ́yìn kó di stolen vehicle, kí irú mọ́tò bẹ́ẹ̀ wá jẹ́ mọ́tò tìyín náà, kí lẹ máa ṣe?
Ẹ màá dúpẹ́ fọlọ́pàá ni pé wọ́n ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n ìtàn ṣe tí ò dá ló pọ̀ jù. For example, irú kan ní ₦20 ₦20 tó máa ń gbà lẹ́yìn ẹ̀ tó gate yẹn, ta ló rán wọn? Ṣé ìlera rán wọn kọ́ ló máa gba ₦20 ₦20?
Ok, nígbà tí wọ́n ń gba ₦20 ní roadblock, ló dé tẹ̀yìn ń fún wọn?
Èmi ò fún wọn.
Ẹ báwo lẹ́yìn tí wàá mọ̀ pé wọ́n ń gbà á?
Lóòótọ́ mi bá ń drive mọ́tò, bàbá mi máa ń rí tó máa ń gbà lọ́ọ̀kan ní wọn lọ́wọ́ àwọn onímọ́tò.
Nígbà tẹ́yìn wá ń rí yẹn, torí ẹ̀ ní ọlọ́pàá kọ̀ọ̀kan fi ní nọ́mbà tí wọ́n dẹ̀ ń kọ orúkọ sáyà. Ẹ̀yin ò ṣe kọ orúkọ wọn kẹ́ send ẹ̀ sí àgọ́ ọlọ́pàá pé àwọn èèyàn yín báyìí o, báyìí náà ṣe jẹ́ o. Á dẹ̀ mú àwọn èpò burúkú yẹn, á yọ wọ́n kúrò láàrin àlìkámà.
Èmi ni màá kọ nọ́mbà ọlọ́pàá kan tí màá wá send ẹ̀ sí yín, àbí iṣẹ́ tí yín ni láti ṣe kẹ́ ẹ mú àwọn tí ò bá dákó nu yín?
You see, ṣé ẹ rí ẹ̀yin gangan ọ̀rẹ́ ọlọ́pàá, ọlọ́pàá ọ̀rẹ́ ìlú, àwa méjèèjì máa fọwọ́ wẹwọ́, a máa ṣèlú yìí, ó máa mọ́ ni.
Ok, ẹ ṣé.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé o.
Ẹ ṣé, ok, thank you.
Sọ́sà.
Bàbá, ṣé mọ̀ pé Solomon ti fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ yín tipẹ́? Èmi ni mi ò jẹ́ o.
Kí làwọn ní mo jẹ?
Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, kí làwọn ní mo jẹ? Ṣé bá ṣe máa jáde inú ilé tẹ́ máa ṣí gbogbo ilẹ̀kùn sílẹ̀ gbayawo tí àti ajá àti ẹran wa máa wọnú ilé?
Ẹ sì wá wo tẹ́rí ẹ kọ́lọ́wọ́n máa ṣàánú wa ni. Tẹ́rí pé látijọ́ tí mo ti dọ́dọ̀ yín bí ọdún 4 àbí 5, kì í ṣe pé ẹ̀ ń fún mi lóúnjẹ, kì í ṣe pé ẹ̀ máa ń ṣe nǹkan kan fún mi. Tí n bá jáde bẹ́ẹ̀ tí ń wo ni, n máa wá nǹkan tí ń jẹ kiri ni.
Last week nígbà tá a dé tẹ́ ṣílẹ̀kùn sílẹ̀, ibo lẹ lọ?
Last week tẹ wí ni, búrẹ́dì àtẹ̀wà lóhùn mi jẹ. Mo bá jáde jẹ mọ́ Ìyá Sàfú. Ọ̀dọ̀ Ìyá Sàfú mo lọ, nígbà mo débẹ̀ ń bá ẹ̀wà búrẹ́dì nìkan mo rí. Mo bá kó ń bẹ̀, mo ní kí n dọ́dọ̀ ìyá Yẹ̀kínì, ìyẹn ní ẹ̀wà kò ní búrẹ́dì. Mo bá gbọ̀dọ̀ ẹlẹ́ha lọ nísàlẹ̀ lọ́hùn lọ́hùn. Ṣẹ́sì mọ̀ pé ẹlẹ́ha ọkọ̀ èyí jẹ́ ọ́ jáde níbẹ̀ mo ti wá róúnjẹ rà.
Ọjọ́ Tuesday nǹkan tí mo bá àwọn méjì kan tó ń gbá bọ́ọ̀lù nínú ilé.
Tuesday ni ò lè jẹ́ wọn kó mo fẹ́ràn obì, mo fẹ́ràn obì gan. Tuesday ni àwọn ọmọ ńlá jọ ń ṣeré, tá à ń jọ ń ṣe àwọn ọ̀rẹ́ mi nì. Mo wá fi wọ́n lẹ̀, mo lọ ọ̀dọ̀ Málàúdù níbi gáràjì lọ́hùn, níbẹ̀ mo ti lọ́ọ́ ra obì.
Ó dáa, ìjẹta ńkọ́?
Mọ́mì, ẹ má ka nǹkan sí gan o. Ńjẹta ni ọ̀nà méjì ni mo lọ, ẹ tètè rántí ọ̀kan ni. Kẹ́rí kìíní yìí tẹ rà fún mi tí n fi máa ń wò rẹ, ọ jábọ́ ọjọ́ kan, àánú ẹ wá ṣe mí pé owó ńlá lálẹ́ fi gba. Mo bá lọ ọ̀dọ̀ ọkùnrin tẹ ní kó mu fún mi nì ló fún mi ní kinní yìí pé máa fi sínú ẹ̀, pé tí n bá ti ń fi inú ẹ̀ kò ní máa jábọ́ mọ́. Nígbà mo wá dé, mo wá retí retí yín títí ilẹ̀ tí ń tú. Mo wò pé àwọn ọmọ kéèké lẹ́sìn tọ́kọ́ lóde ìlú tá a sì wà yìí náà, ẹ mọ̀ bí gbogbo ẹ ti rí. Wà ní kí n dọ́gbọ́n, kí n máa tírèsì yín, kí n máa tírèsì ẹ̀yin, mo tírèsì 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 tẹ̀ fi bá mi lé, mò ń wá yín kiri ni.
Ẹ lè ṣe kẹ́ ẹ má rí sọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ṣe ń pé next week là ń travel out. Ẹ̀rù dẹ̀ ń bà mí àti filé sílẹ̀ fún yín.
Ọlọ́wọ́n ṣàjọ yín lọ, ọlọ́wọ́n jọ yín bọ̀, Ọlọ́run ò ní jẹ́ kó lè ẹ̀mí ọjà wa ń tọ́jú lé. Èmi ẹni ẹlẹ́rọ ògùn.
Abímbọ́lá.
Ẹ máa wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ kú jọ mẹ́ta.
Ọ̀rẹ́ mi. Yàdé láàfíà. Àpò mo ti sọ fún ẹ. Tá bá ti jọ ríra wa, já máa sì fi ara wa.
Má bínú, má bínú.
Bẹ́ẹ̀. Ó ga. Ewu ni o. Mo ní kí n mú ọmọ mi lọ sí birthday cousin mi tó ṣẹ̀ dé láti abroad ni.
Ṣé kò wá kí mi?
Ara kíkí náà kọ́ ni.
Tó bá wá kí mi, wà kanlẹ̀ wá kí mi ni.
Ọ̀dà má worry, màá wá kí ẹ especially. Congrats. Mo gbọ́ pé papers yín ti ready.
Òótọ́ ni. Òun náà ni bàbá ìbálò. Àtèmi, àtòun, àtàwọn twins àjọ ń lọ next week.
Ọpẹ́ o. Kò tó bá ṣàtidán, má gbàgbé ọ̀rẹ́ ẹ o.
Mi ò lè gbàgbé ẹ.
Ọ̀rẹ́, ó dà pé ẹ̀sìn ọkọ yìí ó ká ẹ lọ́wọ́ kò. Ìwọ tó yẹ pé ò lè ṣe kó má wé scarf àti hijab yìí.
Solomon ò dí mi lọ́wọ́. Mo ṣì ń kírun wákàtí márààrún mi pé lóòótọ́ màmá ẹ̀ kọ́kọ́ fẹ́ gbógun, ṣùgbọ́n fi yé màmá ẹ̀ pé nǹkan tá a fẹ́ nìyẹn. Kóun ṣe tiẹ̀, kí èmi náà ṣe tiẹ̀, àti dira wa lọ́wọ́ rárá. Profession mi ni ò gbà.
Mo wá jọ tó ga jù. Ókè mo jẹ́ tètè máa gbọ́ wọ̀ ẹ̀. Kó má bẹ̀rẹ̀ sí máa kí pé mọ́mí àwí náà jẹ́ yín lè jẹ́ ṣé mo ọ̀rọ̀ àwọn ọmọdé náà.
Ọ̀rọ̀ ọmọdé bọ̀ wá sí padà wá kí mi kí n tó lọ.
Ẹ ǹlẹ́ o, ẹ dákun, ń wọ̀n mọ́ yín o.
Ah, ẹ ẹ Àbúrò mi ni ó mọ̀ yín dáadáa.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ yín sà. Máa ń tẹ̀lé màmá Kíkẹ́ wá sí ṣọ́ọ̀rù yín.
Ah, ṣé ọ̀kàrẹ̀, Olúwa gbọ́ àdúrà rẹ.
Àmín sà.
Olúwa ṣe ẹ́ lógo.
Àmín.
Ṣé kò wá sí nǹkan?
Ṣé ẹ rí sà, a ní problem díẹ̀díẹ̀ kan ní sà. A níṣòro gan nínú family wa. Àjálù lọ́tún lósì every time ni. From one problem to another. Nígbà tí wọ́n ń discuss nínú ilé wa, àbúrò mi wá ní tá a bá dọ̀dọ̀ alàgbà kan pé wọ́n wà òkè dáadáa, wọ́n dẹ̀ mọ̀ pàṣẹ Olúwa, wọ́n á ṣọ́nà fún wa. A rí gbogbo ìdí ìṣòro wa yẹn. Rísì tá a fi wá rí ní ẹ̀sà.
Jésù àkàbíkálà, ìwọ mọ̀ mí dáadáa, ọmọ orúkọ tí wọ́n ń pè mí.
Ah, dádì, mo mọ orúkọ yín sà. Ẹ̀yin náà máa ń pè ní wòlíì Àkàbí Káúlà.
Ah, ó káre, àkàbíkálà á dẹ̀ kábí kúrò lórí yín, á kábí kúrò lórí yín. Ah, ẹ̀yin ìyá yín ńkọ́?
Wọ́n wà, wọ́n wà.
Màmí wà nílé.
Olúwa ti fi hàn mí, bí ẹ sì jókòó ni mo ti rí ìmọ́lẹ̀ yẹn níwájú yín. Olúwa fi hàn mí pé ẹni tó ń ṣe ni ó wà ní abẹ́ inú ilé ẹni.
That's great.
Bó ṣe rí nìyẹn, ó ní kẹrì bá.
Màmí.
Ah, no, ṣe rí bóyá ọ̀rọ̀ wa ò yé yín sà. A fẹ́ kẹ́ gbàdúrà fún wa, kẹ́ ṣe prayer fún wa ni. Mami tẹ ní ká lọ bá yẹn, she's a caring mother. Ó jẹ́ ìyá tó nífẹ̀ẹ́ ọmọ púpọ̀, tó dẹ̀ máa ń ṣe wàhálà lórí ọmọ every time. So mi ò mọ kí ni reason tá a fẹ́ fi lọ fi bá wọn.
Jésù àkàbíkálà, ẹ gbàyàn, ẹ ní ẹ̀mí ìgbàgbọ́ rárá. Ẹ̀yin ọ̀dà, èmi kọ́ ni wọ́n sọ náà fún yín, ẹ̀yin fúnra yín lẹ́ sọ náà fúnra yín. Ń bọ̀. Ngbà ẹ lọ fi gbàdúrà, ohunkóhun tẹ́ ẹ bá rí ẹ wá sọ fún mi.
Ká fi gbàdúrà. Ẹ ok. Gbà.
Kí ni kí n ṣe? Kí n gbà? Bọ̀ọ̀dá mi. Ṣé bẹ́yìn náà gbé fún?
Ẹ wọ́n ní ká fi ṣe prayer.
Ẹ gbé dání kẹ́ fi gbàdúrà.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ wólẹ̀ fún àdúrà. Ní orúkọ Jésù, àkàbíkálà, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, àwa dúpẹ́ aláyọ̀ àyìnlógo, a dúpẹ́ ìdáàbòbò ẹ̀mí lọ́wọ́ Ọlọ́run alágbára, a dúpẹ́ rírí jẹ, a dúpẹ́ rírí mu, a dúpẹ́ pé à ń sùn láyọ̀, à ń jí láyọ̀. Olúwa wa gba ọpẹ́ wa. Jésù.
Àlàáfíà wọn wà ìlú yìí o. Kọ́lọ́run ṣàánú wa.
Ó kọ́ wa yọ ní wàhálà àwọn elépo yìí o.
A fẹ́ lọ ra. Ṣùgbọ́n ẹ má pẹ́ o, ẹ má wọ ọrùn pápá ìkòkò tí wọ́n wà, ẹ wọ́ ọ̀run lóru.
Ẹ má wọ ọ̀run bí ẹ ń ṣe sọkọ mi. Ìyá àbèjì, ẹkún ìkúra o. Àsọkalẹ̀ àǹfààní o. Àwọn ìyá àgbóhùn ọmọ o.
Àmì o, àmì o, ọ̀rẹ́ mi. Báwo ló ṣe kí ọmọ ẹ bẹ́ẹ̀ yẹn?
Ṣé Solomon?
Mi ti ẹ̀sìn àmọ́ pé wọ́n mọ́ o.
Èyí wọ́n ta ni. Lọ́mọ náà jẹ́ pé lọ́jọ́ náà lọ́hùn léńjé léńjé báyìí tá a wọ́n fà káàkiri.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ṣe.
Ọmọ nǹkan dàgbà, kọ́lọ̀ ń já jèrè wọn. Kí tí wọ́n jiná jẹ fún wa kí wàhálà má gbé lórí wọn.
Ìyàwó ẹ̀ ló tẹ̀lé tó. Ọ̀rẹ́ mi.
Lọ́mọ àpò ọmọ fúlọ́mọ.
Ọmọ Alhaji Rafiu.
Ẹ̀gbọ́n.
Balógun Àdínní. Láyé mi ò lè gbàgbé. Bó ṣe róyún inú ọmọ ẹ̀ tó mọ̀ pé ọmọ mi ló fún ọmọ lóyún ló bá máa yarí. Ọmọ òun ní fọmọ onígbàgbọ́ o, Ọlọ́run ò ní jẹ́ o, ọmọ kiri yóò. Tó sá yarí nígbà wàhálà ìpọ̀ bá bá àwọn èèyàn ẹni bí ẹni èèyàn bí èèyàn lọ bá mi bẹ̀bẹ̀ kẹ́ bá mi bẹ̀ wọ́n. Kò kúkú tèmi náà lọ́rùn ìníṣẹ́ àlè ṣùgbọ́n mo gba kádàrà. Ó ní kí ló fàyọ? Ìbọn ló lọ gbé.
Ó yọ̀bùn.
Wọn ló ní gbogbo yín tẹ́ bá dúró òun páyín ní kankan ní òun.
Àbó ti ya wèrè.
Kò yé mi o, torí ìbínú yẹn ó jọ tẹni tí nǹkan fẹ́ tó bá lálejò. Nígbà tí mi ti ń rìn irú ìbínú tán ló bí yẹn mi ò rú ẹ̀ rí o.
Àṣé lóòótọ́ ni wèrè a máa rùn.
Wèrè náà bá wù ẹ́.
Wèrè ràn ní ọ̀rẹ́ mi. Ó gbọ́
Pé
ìyá ọmọ tó ń wo ìyá Táìbà ó ya wèrè nígbà Táìbà wà kékeré.
Mo ṣe
Wèrè kékeré ló pè ní wèrè tó gbórí, wèrè tó já ọjà báyìí. Sórí lọ́dún náà lọ́hùn tí ìbá nígbàgbé Táìbà yìí ó wà bí ọmọ ọdún kan ó lé ní ní ẹ̀ bá jájà ló bá já aṣọ ẹ̀ níwòwò ló já ló bá ń gba ọmọ yìí tì lọ́wọ́ ẹ̀. Àánú abiyamọ á ṣe lọ́jọ́ náà lọ́hùn.
Ṣùgbọ́n síbẹ̀ náà ọ̀rẹ́ mi, tí kì í bá ṣe pé ìkan náà wọ́n ní ẹ̀gún ègún baba lẹ́sẹ̀ kan yọ lẹ́sẹ̀ ọmọ nígbà tí ìyàwó ya wèrè, kí ni tọkọ tó fẹ́ dà lórí irú kí ni?
Ọ̀rọ̀ ọmọdé ló ń sọ lẹ́nu. Wèrè a máa rùn. Wèrè tá à ń sọ yìí láti rò kínní àwọn ọ̀rọ̀ kejì kò tiẹ̀ sí ìrántí òní mú lórí ìran kẹsàn-án ní wèrè máa rùn. Ṣó wá rí Táìbà yìí ń jọ́ náà lọ́hùn? Ó máa lè lọ́mọ ọdún kan gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ. Àṣà ti mú yàn. Ó ti mú ẹ̀gẹ́ wèrè nú ọyàn yẹ́ ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ torí oyún inú ẹ̀ kí nǹkan kan mọ́ ìṣọmọ ọmọ tèmi. Ọlọ́run ò ní jẹ́ ìṣorí burúkú o.
Kò dájú. Kò dájú. Sórí bó ṣe wà yìí pàápàá tó tún wà nù oyún. Ó ṣáà mọ àwọn kan tó pé tán bá bímọ tán, wọ́n máa ń ṣàbísí torí wọ́n máa ń dàrú. Ó ti dájú pé nígbà tó ti lè mú ọyàn yẹ́ yẹn tí yẹ́ ti ya wèrè. Bóun náà bá máa bímọ báyìí, ó máa ya wèrè. Wàláì, Ọlọ́run jẹ́ ọba tó dáa ni. Ọmọ kókógun bá máa ya wèrè, àmọ́ kò ní jẹ́ kó ya wèrè torí ó wà nínú ẹ̀jẹ̀. Bó wá ti wá ń dàgbà sí, wèrè yẹn á máa dàgbà lára ẹ̀, á máa dàgbà díẹ̀díẹ̀.
Ọ̀rẹ́ mi, báwo ni wọ́n fẹ́ ṣe báyìí?
Kò sí nǹkan méjì ju pé kó ya òun àtọmọ ẹ lọ, má jẹ́ kókó rí burúkú bá ẹ.
Kí n tú wọn ká.
Wá wá tú wọn ká nì.
Ṣùgbọ́n irú ẹ̀ kó tí wà bí.
Kí lóyún ní í ṣe pẹ̀lú yìí? Bí òbí mọ́, kí láǹfààní ọmọ tó bá bí fọ́mọ ẹ tó ya wèrè? Kí ló tó lajú lẹ̀ kó jẹ́ kọ́mọ ẹ wáyàwó mi? Kíyàwó mi kò bímọ fún. Tó lọ ní kóun bímọ fún ni. Wo wèrè níran o, wèrè ìmọ̀ ọ̀ràn ni o. Ṣó ti ẹ̀rẹ́ mi? Tó bá sí pé bí mo ṣe rí ọmọ ẹlẹ́mu, táyì bá rèé lójú ẹsẹ̀ ara mi dẹ̀ ń gbọ̀n ni. Lójú mi bí ẹni pé ó ti ń bu gígẹ mu wò.
Ọ̀rẹ́ mi.
Ó ti gbọ́. Gbogbo ọ̀rọ̀ mi bí nǹkan mi ló máa ń lójú ẹ̀.
Mo ti gbọ́, ṣo ti gbọ́ ọ̀rẹ́. Ń tà máa ń sọ nìyẹn. Ó lóun máa ń ṣèyàn léèyàn nìkan. Ó yá wa lọ wá nǹkan kan jàbí láti yọrí tó ti délé mi gbẹ̀ yóò ṣáà tiẹ̀ jẹ́.
Gbogbo tó bá fún mi ni máa jẹ. Àmọ́ má jẹ́ ká fi ọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí ṣe pàtàkì o. Ya ọmọ yìí pẹ̀lú ọmọ ẹ. O ṣáà mọ̀ pé láti ìgbà tí bàbá Solomoni ti kú, ìwọ nìkan àfọlọ́mà ló ń tọ̀.
Èmi nìkan ni o.
Yà wọ́n, jẹ́ kó ọmọ ẹ wáyàwó tiẹ̀ síwájú Ọlọ́run pèsè ìyàwó lẹ́mígùn ọkọ láti bá wáyàwó.
Ìyá àbẹ̀, kí ló ń ṣe ń bí? Ṣé kò sí tó jókòó sí?
Rárá mà, mo kàn ń relax ni.
Alájà àtàlájì.
Àwọn méjèèjì wà lókè.
Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà lókè pẹ̀lú wọn.
Ó dà, jẹ́ ìyọjú sí wọn. Ǹlẹ́.
Ẹ ṣé mà.
Very bad. Kí ló ṣe? Look, ṣé bó ṣe yẹ kán bá ẹni táwọn yẹn bá wọlé? Iye kó yẹ kán bá ẹnu ayọ̀ kínú ẹ máa dùn ní. Kí ni nǹkan tó ń rò? Ó jẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó bọ́ sọ́nà kó máa ṣe alihamdulilayi ní thousands time. Ó wá jókòó síbi, ó wá ń ronú. Ṣó dáa káwọn àfáàdé àbáwọn míì tán bá dé kán máa bá ẹ nínú ìrònú yìí? O ti gbọ́? Ó fi àwọn màmá sókè bẹ́ẹ̀, ó fi gbogbo wọn sókè orúkọ àjókòó síbí, ó wá ń ronú. Ṣé wọ́n ronú lọ́jọ́ èyí ni àmọ́ máa ń dunnú?
Ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Èmi náà ti bá sọ títí títí tí ò gbọ́. Tó ráyè ẹ̀. Ẹ ṣé dáàdì.
Bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Irú mood tó ń kán bẹ́ẹ̀ kọ́ yìí. Tí n bá fi máa padà wọlé sí i, kí n máa rẹ́rìn lẹ́nu ẹ̀ gbogbo eyín ẹ̀ kó máa fẹ́ yín. O ti gbọ́?
Mo ti gbọ́ sà.
Ẹ ṣé dáàdì.
Kí ló ń rú ẹ nínú? Ìwọ ò ronú. O ò ronú. O kó àwọn ọmọ méjì sórí òkè, àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní ké. Instead kó gbé ọmọ ẹ lónìí ayọ̀ ẹ kó o fún wọn lọ́mú. Ó dẹ̀ mọ̀ pé lè táyé yìí ó rorò, ó burú jù kejì lọ. Dúró ná. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Dá mi lóhùn. Ọlọ́run kó ẹ yọ nínú gbogbo ewu tó ṣẹlẹ̀ sí ẹ. Ìwọ mọ̀ pé àwọn ọmọ náà wọ́n ní nǹkan tí wọ́n wá ṣe láyé ni. Ó bẹ́ sódò toyúntoyún, Ọlọ́run ò jẹ́ kó o kú. Wọ́n tún gbé ẹ lọ sí hospital, ó tún bí ọmọ náà tán, ó fi bí ìbejì. O ò di ẹlẹ́dàá ẹ̀mí kó o máa dúpẹ́ wípé ẹlẹ́dàá mi ò ṣeun. Bàbá ẹ̀dẹ̀ ti wò wípé tá a bá fi ọwọ́ tó bọ́mọ wí àfi tòsì fámọ́ra. Wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ dúdú ọ̀yà bùsàn, ọmọ burúkú òṣèlú lẹ́fẹ̀kùn pàjẹ́. Wọ́n ti dáríjì ẹ̀. Níṣe ni kó o tújú ká, kó o bẹ̀rẹ̀ sí ní yọ̀ ìní lọ́jọ́ ayọ̀ ẹ. Ó yá gbọ́mọ ẹ̀ kó o fún lọ́yàn. Má jẹ́ kí n rí kó ronú kankan mọ́. Táwọn aláàfáà bá dé kó bá ẹ nínú ayọ̀ ni. Ṣó ti gbọ́? My dear, ọmọ ọlá, ọmọ ọlá ò ṣe bì kan, ọmọ àríbidé sí àdàfẹ́ wàá sórí rẹ̀ ayọ̀ ẹ ti sojú ẹ̀mí mi máa yọ, máa yọ. Mò ń bọ̀, jẹ́ kí n lọ wò tì lórí òkè.
Ẹ ṣé mà.
Ìyá ọmọ mi.
Alájà.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé ẹkú àdúró tì mí o, ojú òní tì mí o. Ẹ wò ó, ní ojú ẹ̀mí ní báyìí, èyí náà máa ṣe ìyá ọmọ ọmọ mi. Lágbára Ọlọ́run á dẹ̀ máa bára wa pẹ́. Ẹ kú ajé mi. Mo ti sọ bẹ́ẹ̀, mo lélẹ̀ yóò lápọ̀n. Abẹ́ẹ̀rẹ̀ ẹ bá mi gbé ẹgbẹ́ wa.
Ó ti sùn pàpà.
Ẹ ṣé.
Ọ̀gá.
Èmi ni wọ́n jẹ́ tí ayé ń pàrọwà fún. Èmi Taibat. Bẹ́ẹ̀ mi ò sì gbóyún oge o. Mo kàwé débi tí obìnrin kàwé dé láwùjọ. Mo dúró de àsìkò tó yẹ kó yẹ mí, ṣùgbọ́n ayé ò jẹ́ kó yẹ mí. Ní èní tó yẹ kó jẹ́ ọjọ́ ayọ̀ mi, làwọn á ṣe ìkómọ ọmọ tèmi nílé bàbá mi. Àwọn bàbá tèmi àti ìyá mi làwọn á ṣe ìkómọ ọmọ tèmi fún mi. Ah! Àmọ́ ẹni tó ṣerú eléyìí fún mi, ẹni tí ó gba ayọ̀ mi lọ́wọ́ mi, tó fi ìbànújẹ́ rọ́pò fún mi, bí ó ṣe gba ayọ̀ mi lọ́wọ́ mi tó fi ìbànújẹ́ rọ́pò fún mi, bẹ́ẹ̀ gẹ́lẹ́, ìbá ṣe ọkùnrin, ìbá ṣe obìnrin, gbogbo àwọn ọmọ tó bá bí pátápátá, ohunkóhun tó bá jẹ́ ayọ̀ wọn á di ìbànújẹ́ fún wọn. Ohun tó bá mú inú wọn dùn á bà wọ́n nínú jẹ́. Ìwọ Ọlọ́run mi, mo fẹ́ kó gbà fún mi o, mo fẹ́ kó gbà bẹ́ẹ̀, bá mi fi àṣẹ sí i.
Ìpín yín ò dáa. Ẹ̀yin tẹ́ ń dá fẹ́ òtítọ́ rú. Ẹ̀yin tẹ́ ń tú fẹ́ ìjìnlẹ̀ ká. Wòlíì tó ń tú fẹ́ òdodo ká. Àfà tó ń dá fẹ́ àtọ̀run rú. Ọmọge tó ń dalé aláyọ̀ rú. Mo ní tí ìdájọ́ bá dé, á di gbogbo lé ọ lórí.
Àlá ni ṣá.
Fàlànà rẹ, àwa ṣọgbà onígbà.
Àlá.
Wàá rẹ́rù ẹlẹ́rù o. Ó di gbogbo lé ọ lórí.
Kí nìyẹn wá ní í ṣe?
Ó di gbogbo lé ọ lórí.
Mo ní problem. Ọlọ́pàá mú mi.
Ó di kankan kan lé ọ lórí.
Èèyàn kú. Ìjálù oríṣiríṣi.
Ìpín yín ò dáa.
Pásítọ̀.
Ẹ̀yin tẹ́ ń dá fẹ́ òtítọ́ rú.
Irọ́. Ọ̀yá. Má kúkú dọ́dọ̀ pásítọ̀.
Wòlíì tó ń túfẹ́ òdodo ká. Àfà tó ń dáfẹ́ àtọ̀run rú. Ọmọge tó ń dalé aláyọ̀ rú. Mo ní tí ìdájọ́ bá dé.
Pásítọ̀ ni.
Á di gbogbogbò lé ọ lórí. Fàlànà rẹ̀, àwa ṣọgbà onígbà. Wàá rẹ́rù ẹlẹ́rù o. Ó di gbogbogbò lé ọ lórí.
Ga.
Ó di gbogbogbò lé ọ lórí. Ó di kọ̀ọ̀kan lé ọ lórí. Ó di gbàgbàgbà lé ọ lórí. Ìpín yín ò dá. Ẹ̀yin tẹ́ ń dá fẹ́ òtítọ́ rú. Ẹ̀yin tẹ́ ń tún fẹ́ ìpìlẹ̀ ká. Wòlíì tó ń tún fẹ́ òdodo ká.
Oh, Jésù àkàbíkàlà.
Àfà tó ń dá fẹ́ àtọ̀run.
Arákùnrin,
Alàgbà.
Ọmọge tó ń dalé aláyọ̀ rú.
sórí àlátọ́ láì
Mo ní tí
àlátọ́ lá sí ìyá rẹ, òun ló kó bá ìgbésí ayé yín.
á di gbogbogbò lé ọ lórí.
Lọ́nà wo?
Ǹlẹ́ o arábìnrin,
Fàlànà rẹ̀, àwa ṣọgbà onígbà.
ta ni ẹni náà tó sọ fún wípé wèrè máa ràn?
Wàá rẹ́rù ẹlẹ́rù
Wèrè.
ó di gbogbogbò lé ọ
Ọ̀rọ̀ tẹ́lẹ̀ béèrè yìí ọ̀rọ̀ kékeré ni o. Ọ̀rẹ́ mi kan ìyá sọ ló lórúkọ ẹ̀. Ọmọ ẹ̀ wá ń fẹ́ ọmọbìnrin kan. Ṣé wàá rọ ọmọbìnrin un? Wọn ò pàtó ẹ̀ fún ojú mi báyìí.
Ìpín yín ò dá.
Èmi sì máa fẹ́ kí n máa sòótọ́ ọ̀rọ̀. Ìyá wọn ìlọ́dún kan ó jájà báyìí mi.
Ẹ̀yin tẹ́ ń dá fẹ́ òtítọ́.
Ẹ ó tó wò ó, arábìnrin,
Ẹ̀yin tẹ́ ń tú fẹ́ ìjìnlẹ̀ ká.
ọ̀rọ̀ ẹnu ìyá yín òun ló fa àkóbá fún yín,
Wòlíì tó ń tú ká.
òun ló kó bá obìnrin aláboyún òní.
Àfà tó ń dá fẹ́ àtọ̀run.
Ègún yẹn òun ló ń jà rìnrìn tó ń da ìgbésí ayé yín rú.
Ọmọge tó ń dalé aláyọ̀ rú.
Kà dáa fún Ògúnláka yóò ṣì máa lò lómi nífẹ̀jẹ̀wẹ̀ ó máa bá yí ẹ̀.
Bá dé,
Èpè ògún nínú ilé akabikaula.
á di gbogbogbò lé ọ lórí.
Ẹ wo, ẹ mú ìyá yín jáde.
Ìjọ sá, ìjọ sá.
Alàgbà, ẹ má bínú, ẹjọ́ tó
Fàlànà rẹ̀, àwa ṣọgbà
Kí á bẹ̀bẹ̀ fún
tọ́ bóró yẹn ṣe ká wọn lára lọ ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú.
ògbọ́
rẹ́rù ẹlẹ́rù
Báwo mami, ẹ má sọ nǹkan mọ́ o.
onílàákàyè
Ẹ má sọ anything mọ́ tó bá fẹ́ kí bá yín jà.
lé ọ lórí.
kò lè ní má sọ̀rọ̀ mọ́. Ìwé mímọ́ yìí náà ló sọ bàbá yìí pé ẹ má ṣe dé ẹnikẹ́ni lẹ́jọ́ kí a bá lè má dé ẹlẹ́jọ́. Bàbá yìí ti ń dà mí lẹ́jọ́.
Wọn ò dá yín lẹ́jọ́.
Mami.
Wọn ò dá yín lẹ́jọ́.
Ó dàbí pé ọ̀rọ̀ mi kò yé ẹ.
Ìpín yín ò dá.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìsìn bí kò sí pé ẹ wá obìnrin aláboyún òní, ẹ lọ sí ọ̀dọ̀ rẹ̀ kẹ́ ẹ lọ tọrọ ìdáríjìn.
Ẹ̀yin tẹ́ ń dá fẹ́ òtítọ́. Ẹ̀yin tẹ́ ń tú fẹ́ ìjìnlẹ̀ ká.
Níwọ̀n ìgbà tí ó bá ti fi orí jìn, ìgbésí ayé yín ó ti ládùn, ó ti lóyin.
Bàbá, èpè ò lè ro èmi lọ́lá ànábì wa sàlálíwàsálà ọba Àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run.
Àfà tó ń dá fẹ́ àtọ̀run. Ọmọge tó ń dalé aláyọ̀. Mo ní tí ìdájọ́ bá dé,
Mami, mami, ẹ já lọ. Ẹ já lọ.
á di gbogbogbò lé ọ lórí.
Alàgbà, ẹ wo, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ sáà, mo tún fẹ́ béèrè nǹkan kan kí n tó lọ. Ẹgbẹ́ bá mi rí bí omi àdúrà àti kándù.
Fàlànà rẹ̀, àwa ṣọgbà onígbà.
Mami, ẹ nìṣó. Alàgbà, ẹ gba alàgbà.
Lọ sí ọ̀dọ̀ ògùn kó lọ gba omi àdúrà.
Wàá rẹ́rù ẹlẹ́rù
Mọ́mí jẹ́ a máa lọ.
A padà wá rí yín.
Olúwa dúró tì ẹ́.
Ẹ ṣe. Mami, ẹ nìṣó. Mo ní kẹ́ ẹ nìṣó, ẹ má sọ nǹkan kan mọ́. Ẹ já lọ síbi tí wọ́n ní á lọ.
Ẹ ṣé pé wọ́n ń bínú.
Wọn ò bínú, ẹ nìṣó. Ẹ nìṣó. Ẹ pẹ̀lẹ́.
Ìpín yín ò dá.
Jésù,
Ẹ̀yin tẹ́ ń dá fẹ́ òtítọ́.
Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi. Ta ni èmi yóò bẹ̀rù?
Ẹ̀yin tẹ́ ń tú fẹ́
Olúwa ni agbára ẹ̀mí mi. Àyà ta ni yóò fò mí?
ìfẹ́ òdodo.
Nígbà tí àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú.
Àfà tó ń dá fẹ́ àtọ̀.
Bí ogun tilẹ̀ dúró tì mí, àyà mi kì yóò fò.
Dalé aláyọ̀.
Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí ni ọkàn mi yóò le.
Mo ní tí ìdájọ́ bá dé,
Ṣùgbọ́n ohun kan ni èmi ń tọrọ ní ọ̀dọ̀ Olúwa, òun náà ni èmi yóò máa wá kiri, kí èmi kí ó lè máa gbé ilé Olúwa ní ọjọ́ ayé mi, kí èmi kí ó sì máa wo ẹwà Olúwa, kí èmi kí ó máa fi inú dídùn wo tábìlì rẹ̀.
á di gbogbogbò lé ọ lórí. Fàlànà àwa ṣọgbà onígbà.
Nítorí pé nígbà ọ̀sán òun ni yóò pa mí mọ́ nínú àgọ́ rẹ̀, níbi ìkọ̀kọ̀ àgọ́ rẹ̀ ni yóò pa mí mọ́.
Wàá rẹ́rù ẹlẹ́rù o. Ó di gbogbogbò lé ọ lórí.
Olúwa àkàbíkálà.
Ó di gbogbogbò lé ọ
Èyí ó mà wá sú mi o. Mo ti sọ fún yín, mo ní kò sí nǹkan tí mo lè ṣe sí i.
Ẹ gbogbo yín ṣe ń gúnlẹ̀ tẹ́ ń dìde tẹ́ ń ṣe àti ọ̀rẹ́ mi náà lélẹ̀ ní sitting room. Mo tún sá kúrò, mo tún wá bedroom, ẹ tún wá bá mi. Mo sọ fún yín torí ó ti sú mi, èmi ò mọ nǹkan tẹ́ fẹ́ kí n ṣe báyìí. Àwọn ọmọdé yìí ti kúrò ń bí Kánò wọn wà, Kánò náà ń gbé.
Mo gbọ́ bẹ́ẹ̀. Ohun tí mò ń ṣàlàyé fún ọ náà nìyẹn pé nígbà oní Kánò náà wà yìí, jẹ́ ká jọ lọ sí Kánò bá a bá gbéra mi báyìí. Bó jẹ́ tí alẹ́, bó máa fi dàárọ̀ ọjọ́ kejì adé Kánò.
Ta la fẹ́ rán lọ?
Àwa ara wa náà la máa lọ.
Mọ́mí, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà wo ewu gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ sí wa láti lọ yìí. Ẹ wo gbogbo problem tó ń happen sí family wa. Àjálù lọ́tùn lósì ni, from one problem to another. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ láti assist wa. Ṣé rí ibi tá a lọ ni bàbá sọ fún wa wípé a gbọ́dọ̀ lọ bẹ àwọn ọmọ yín. Pé tó bá ti lè dáríjì wá, pàwọn dáríjì wá báyìí, a ti bọ́nú gbogbo ìṣòro ayé wa nìyẹn. Ẹ jọ̀ọ́ máa ràn wá lọ́wọ́ ká lọ sí Kánò, ẹ jọ̀ọ́.
Wọ́n ti kórè ní ṣe.
Mo mọ̀.
Ok, ẹ jẹ́ ká tún ṣe báyìí mà. Ẹ jọ̀ọ́, ṣe bí wọ́n ní fóònù nọ́mbà wa?
Ẹ mo mọ̀, mo
Ẹ fún mi. Bóyá mà.
08032285549.
Ẹ gbà máa, ó ti rìn.
Hello, Solomon, ẹ ǹlẹ́ ọkọ mi, èmi náà ni. Báwo ni? Ìyá ìbejì ńkọ́? Àtàwọn ọmọ mi. Èmi náà wà òkè, mo wà dáadáa, kò sí nǹkan tó ń ṣe láfíà ni. Ẹ Solomon, ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀, mo fẹ́ kí o wá sílé ká lè yanjú ẹ̀ pàápàá. Torí tí ilẹ̀ bá ti ṣú léni, tó bá lè dé lónìí, tó bá ti di àárọ̀ ọ̀la, kò jí wa, tá a bá dẹ̀ ti yanjú ẹ̀ tán wá padà. Ẹ̀hẹ́n, kò mú ìyá ìbejì náà lọ́wọ́, ó ti yé ẹ. Ẹ́ ẹ́ ẹ gbà mí.
Kí ni? Kí ni ṣàlàyé?
Ó ní airport làwọn wà báyìí tí mo ti ń pè wọ́n.
Kí ló ń ṣe wọ́n?
Ó ní àwọn ń travel out, òun àti ìyá ìbejì.
Lọ́bọ̀
Lọ sí wo?
Ó láwọn lọ London. Ó wò sàn wà tó máa dé ọ̀hún ní ti dé.
Mọ́mí, ẹ gbà, ẹ pè wọ́n padà mà. Ẹ pè wọ́n padà kẹ́ ṣàlàyé fún wọn pé kọ́ má ti lọ, ẹ jọ̀ọ́ mà.
Ọlọ́run máa jẹ́ kéèyàn ṣoore ṣe.
Mo mọ̀ wá ọmọ mi.
Ọ̀rẹ́ mi tó jẹ́ pé oore ni mo ṣe. Oore ni mo ṣe, mo fọwọ́ sí o.
Èmi náà.
Torí mo nígbàgbọ́ pé tí nǹkan ẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ lójú mi.
Tí ẹ náà gbọ́dọ̀ bàjẹ́ lójú tèmi náà.
Àtẹ̀mí tí ń bàjẹ́ ò kíyèsí.
Àbí èmi ò torí kò tiẹ̀ wá yé mi torí mo mọ ọmọ mi, mo lè ní kó wá kò ní dá mi lóhùn.
Ẹ̀yin ọmọ, ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ. Mọ́mí, mo ti jẹ́. Olúwa lolùṣọ́ àgùntàn mi, ẹ jẹ́ á lọ.
Mo mọ ọmọ tí mo ní, kò sí nǹkan tí mo lè sọ tó lè gbọ́.
Ìgbà wo ló fẹ́ dé?
Ọlọ́run ló mọ ìgbà tó lè dé, ṣùgbọ́n kò sí nǹkan tí mo lè sọ tó lè gbọ́.
Ẹ jẹ́ á lọ.
Mo mọ ọmọ mi.
Ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ wà.
Ká máa lọ mà.
Ẹ jẹ́ á lọ.
Ẹ àbí.
Ọlọ́run rínú mi o.
Màámi, ṣótán. Ṣótán yín, ṣe ráyé yín lòde, ṣe rí ibi tẹ́ ẹ bá wà dé báyìí. Etí ara yín lẹ fi gbọ́ lọ́dọ̀ pásítọ̀. Tẹ́ ẹ tún sọ fún wọn pé tẹ́yìn ò tẹ́yìn bá rí ẹ̀ lè ṣe kẹ́ ẹ má wí. Pé ẹ fi tún tọ̀rẹ́ yín ṣe ni. Ẹ wá wò. Ọ̀rẹ́ yín tẹ̀yìn tún tiẹ̀ ṣe, tẹ́ fi bàtà wa wọn yín jẹ́. Ẹ gbọ́ ohun tó sọ ń gbàtà débẹ̀. Ó sọ fún yín pé àwọn ọmọ tòun ń lọ sílùú òyìnbó. Wọ́n ti wà lẹ́nu iná plane. Òun ò lè dá wọn padà. Nínú ìlú òyìnbó yẹn àti life àwa ọmọ yín, èwo ló important sí yín jù?
Wọ́n máa dé.
Wọ́n á dé.
Wọ́n máa gbàdúrà mọ́.
Màámi, wọ́n á dé lọ́dún tó ń bọ̀. Àbí níjọ́ wo?
Jésù ní jọ́ pẹ́.
Ó dà kò burú. N ta wá sọ fún yín ni pé mi àti bọ̀dá mi ò ní débí mọ́. Ẹ̀yin náà ẹ má dẹ̀ wá wá mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ má ṣe yẹn.
Ẹ fi wá sílẹ̀.
Báwo ẹ sọ̀rọ̀, ẹ má ṣe báyìí fún ó jìyà lórí yìí.
Ẹ wo màmí, ẹ má bẹ̀ wá o, ẹ má bẹ̀ wá. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí pásítọ̀ sọ, pásítọ̀ tá a mú yín lọ bá. Ó ní tá a bá lọ bá àwọn yẹn kan ṣàdúrà fún wa. Ó láṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ó máa dé, ẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ wá wúrú problem tèmi ní. Èmi ò jalè rí o. Mo lè wà ókè níbi iṣẹ́ tí mo wà. Wọ́n dédé kó handcuff sí mi lọ́wọ́. Wọ́n ní mo gbowó owó tí mi mọ̀ díẹ̀. Wọ́n dẹ̀ sọ mí sínú sẹ́ẹ̀lì ọlọ́pàá. Àbúrò mi tó fẹ́ wá ṣàlàyé fún yín pé mo wà nínú sẹ́ẹ̀lì ọlọ́pàá.
Mọ́tò gbà, ó lé accident, ó dẹ̀ kú.
Àkọsílẹ̀ tí ẹ ní.
Àkọsílẹ̀ tí ẹ ní, àkọsílẹ̀ tí ẹ ní. Ẹ wá ní káwọn àti wọn máa jókòó sí yín bí. Èmi ò ní débí mọ́. Tá a bá wá sọ́dọ̀ yín mọ́, tá a dẹ̀ rí yín mọ́, àti bọ́nú ìṣòro nìyẹn. Ẹ̀yin tá à ń rí ni problem wa, a ní débí mọ́. Àbúrò, let's go.
Ẹ wo gbogbo ogun tó dúró tì náà sọ di pẹ̀tẹ́lẹ̀.
Mami.
Ọlágbé mi ìbá tèèyàn jẹ́.
Mami, a ní débí mọ́. Simple. Tá a bá ríra wa mọ́, àjọ ní níṣòro, àjọ ní ní problem.
Àgọ́ lé níyì o, àgọ́ lé o.
Ẹ dákun, kí lẹ tún wá ṣe báyìí torí ọlọ́wọ́ ọmọbìnrin tó tún wá fi mí sẹ̀ sí báyìí ní ọmọbìnrin kí mo rà ń gbẹ́ ẹ̀wọ̀ ọmọbìnrin ó rẹ mo ṣe kó tó sọ̀rọ̀ díbí fún mi.
Ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run. Sórí bó ṣe lọ tán, mo wá rò pé à nǹkan tí mo ṣe yòókù díẹ̀ káàtó, kò mọ́pọlọ pípé dání. Òun ni mo ṣe wá bẹ àwọn èèyàn pé kó jọ kó wá bá mi bẹ̀ àtàwọn ọmọ mi kó má bínú. Ẹ máa wọlé bọ̀, ẹ wá bá mi bẹ̀ ọ̀rẹ́ mi.
Bó o bá mú yàn wọnú ilé, inú ilé ìyá gbiná mọ́ wọn. Ó ti ṣe mí àtàwọn ọmọ mi dọ̀tá ara wa, àwọn ọmọ mi ti ń sá fún mi. Wọn lọ́mọ ni.
Mo ní wọ́n padà ni. Bó ṣe lọ tán yẹn, mo wá jókòó, mo wá rò pé à nǹkan tí mo ṣe yìí ó máa kù díẹ̀ káàtó bí mo ṣe sọ. Mo wá fóònù wọn, mo pè wọ́n padà pé kí Solomon àti ìyàwó ẹ̀ kọ́ máa padà bọ̀, kọ́ máa lọ ibi tán lọ yẹn, kọ́ wá yọ gbogbo wa tó rájọ́ wa ní ọ̀fìn yìí ni, kọ́ wá yọ ẹ nínú ọ̀fìn tó wà àtàwọn ọmọ ẹ, torí mo rí i pé oore ló ṣe fún mi. Àti pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, n tó jọ tó farapẹ́ ti ṣẹlẹ̀ sí mi náà rí.
Bàbá wa àtọlọ́run wa, àdúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ àyìn lógo pé adájọ́ ọjọ́ sì pé ìgbéyàwó yìí gangan lárinrin. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ gbọpẹ́ ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mọ́mí wa, a dúpẹ́ fún yín o, a dúpẹ́ gidi gan-an lórúkọ mọ̀lẹ́bí tó lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan tá a ṣe lọ́hùn yẹn tá a ṣe tán. Èmi rò pé bí a ṣe lè máa wọ mọ́tò tẹ́lẹ̀ máa ní kó máa gbé yín lọ́lé ni. Ẹ tún tẹ̀lé wa wá sí ọ̀dọ̀ wa, ẹ ṣeun gan mà, ẹ ṣé.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin àna mi, ẹ̀yin ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín. Èmi gan lọ́pẹ́ tọ́ sí lọ́dọ̀ yín. Torí mi ò tiẹ̀ rò pé irú ayẹyẹ yìí ó ṣeé ṣe mọ́. Ṣé bí kìí ṣe bí mo ṣe bí ọmọ mi nílé? Látìgbà tó ti lásídẹ̀ǹt tó ti fẹsẹ̀ kàn, tẹ́sẹ̀ ti dá tí gbogbo ẹ̀ dàrú, èmi ò mọ̀ pọ́pọ̀ ó tiẹ̀ padà fẹ́ mọ́. Ṣùgbọ́n tó sọ fún mi pé sẹ̀, àní tó bá le jù báyìí lọ ìyàwó òun ni, òun ò fi sílẹ̀. Èmi ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé mo dúpẹ́, nǹkan tí náà ò ní bàjẹ́. Ṣùgbọ́n báwo ni bá ṣe dùn tó? Yẹ pé bàbá ẹ̀ wà láyé ní.
Ẹ má sunkún mọ́. Àìsàn sọjọ́ ẹkún. Ọjọ́ ayọ̀ rẹ̀ ní jẹ́ fún gbogbo wa. Because mo ti promise ìyàwó mi pé for better for worse ni. Nígbà ẹ̀rùn, nígbà òjò, nígbà òtútù, nígbà ooru, kò sí nǹkan tó lè dé bá nígbèsí ayé yìí tí mo lè fi sílẹ̀. Because mo mọ̀ pé tó bá yẹ pé mi náà ló dé bá, òun náà ò ní fi mí sílẹ̀. Nàìjíríà ìwọ náà tún ń ké ni, má sunkún mọ́.
Àwọn ẹlẹgbẹ́ oníyàwó.
Mo wá ronú jinlẹ̀ pé nígbà tí ọkọ ọmọ mi lè gbà láti fẹ́ ọmọ mi pẹ̀lú ẹsẹ̀ ẹ̀ tó gé nínú accident, tó bá yarí tó kọ̀ pé torí pé ó ti l'accident ó ti gé lẹ́sẹ̀, òun ò fẹ́ mọ́, kí ni mo fẹ́ ṣe? Ṣùgbọ́n gbà tóun lè gbà láti pé bó ti lè wù kó rí ipòkípò tó lè wà, Òun gbà láti fọ́mọ mi. Èmi náà wá rí i pé ó yẹ kémi náà lè ṣòrè fún ẹ torí pé ó ò ṣe bí fún mi, bínú ẹ ṣe ló ṣe fi sọ̀rọ̀ ńgbà yẹn. Ìdí nìyí tí mo ṣe pè wọ́n pé kán tiẹ̀ máa bọ̀ pẹ̀lú túláàsì pé kán wá ṣe àdúrà. Ẹ Solomon, ọkọ mi, ọmọọlá, báyà àbèjì sọ̀rọ̀ kó o bá ń bẹ̀ kó wá ṣe àdúrà fún wọn.
Àwọn ìyá àbèjì, ẹ bá mi ṣàdúrà fún wọn. Àà, má ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ ti já sí ọpẹ́. Ìwọ náà wò ó, nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, tí Ọlọ́run ò bá yọ ẹ́, báwo ló ṣe fẹ́ wà? Ọlọ́run tó wá yọ ẹ́ tán, táwọn èèyàn rescue ẹ, wò, ìbejì ló fi bí. Sórí bàbá tó tún wá ní káwa méjèèjì má fẹ́ra, ó padà gbà kọ́yìn nígbà tó di pé ó ti bímọ, torí pé ọmọ ti làjà pé mùsùlùmí o àti Kírísítẹ́nì ìkankan ni àwa méjèèjì.
Kírísítẹ́nì àti mùsùlùmí ìkọ̀kọ̀ náà ni wá lóòótọ́.
Ṣó yẹ ń sìn, má wàá fi àìmoore dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣe àdúrà fún wọn, kò fi hàn Ọlọ́run pé o dúpẹ́ oore tó ṣe fún.
Kò yẹ kí n gbàdúrà fún un.
Wàá ṣe léyìí ìyá mi.
Ṣùgbọ́n gbólóhùn kan ṣoṣo tí Solomon sọ, òun lá jẹ́ kí n gbàdúrà fún yín. Kí n tó wá gbàdúrà fún yín, mo ń fi àsìkò yìí tọrọ fún gbogbo ẹnikẹ́ni tó bá wà nírú ipò mi pé kí àwọn náà dé èbúté ayọ̀.
Àmín Jésù.
Àmín Jésù. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, gbogbo àkólọ yín ni Ọlọ́run á bá mi dá padà.
Àmín Jésù.
Gbogbo èpè tí mo ti wá ṣẹ́ fún yín, ó bẹ̀rẹ̀ sí ní di ire fún yín láti wákàtí ọ̀wọ̀ yìí.
Àmín Jésù.
Má kúnlẹ̀ fún ọmọ ẹni, má kúnlẹ̀ fún.
Mọ́mí ẹ̀ dìde.
Èbúté ire ni ó jẹ́ ń gbẹ̀rù mi sí. Èbúté ayọ̀ ni ó jẹ́ ń gbẹ̀rù mi ká o. Èbúté ire ni ó jẹ́ ń gbẹ̀rù mi sí. Èbúté ayọ̀ ni ó jẹ́ ń gbẹ̀rù mi ká o. Ibi olórí gbé yàn orí ọkọ. Ibi olórí gbé yàn orí aya. Ìwọ orí mi dákun tó síbẹ̀ o.
Ibi olórí gbẹ̀yàn orí ọkọ, ọkọ tí yóò jẹ́ bàbá fún mi, ọkọ tí yóò jẹ́ ẹ̀gbọ́n fún mi, tí bá ní kalẹ̀, tí dúró táyà nígbà ìṣòro, ọkọ tí mo jẹ́ eegun ìyá rẹ̀, ìwọ orí